Orúkọ rẹ̀ tí
Tó Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí ní tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí ní tó. How excellent is your name. How excellent is
Excellent is your name.
How excellent is your name.
How excellent
Oh Lord,
Lord.
Lord, how excellent is your name.
Excellent is your name.
How excellent is your name. How excellent is your name, oh Lord. Oh, beautiful is your name, oh Lord. Oh, beautiful is your name, oh Lord. How beautiful is your name. How beautiful is your name. Beautiful is your name, oh Lord. Wonderful is your name, oh Lord. How wonderful is your name, oh Lord. How wonderful is your name. How beautiful is your name. How powerful is your name, oh Lord. How faithful is your name, oh Lord. How faithful is your name, oh Lord.
How grateful is your name.
How faithful is your name. How faithful is your name. How faithful is your name, oh Lord.
Oh Lord.
Bàbá, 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 oh bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ o bàbá lórí ayé wa o bàbá. Ẹ ṣé o bàbá o. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ o bàbá. His name is higher above
Above all the name, your name is Jesus.
Jesus. His name is Lord.
Your name is Lord.
His
Your name is Lord.
His name is Jesus. His name is Lord.
Name
His name is higher above all the name. His name is Lord. His name is Lord. Above all the name. His name is Jesus. His name is
is
come down, oh Lord,
Oh Lord, manifest your power.
manifest Come down, oh Lord,
Manifest your power.
Come down, Jesus, manifest your power. Come down, oh Lord,
Olúwa, manifest your power.
Bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Torí pé òun ló ń dáàbò bò wá, tó ń dáàbò bo àwọn ọmọ wa, ìpìmọ̀ òkùnkùn Ọlọ́run jẹ́ ó ṣẹ lórí àwọn ọmọ wa. Bí ọ̀tá ṣe fẹ́ kó rí, Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo pé ẹ̀jẹ̀ káyé kó pa mí lẹ́kún.
Just want to say thank
Olúwa, mo yàn pé ẹ̀jẹ̀ káyé kó gbọ́ ọmọ lọ́wọ́ mi.
We lift our head.
Mo yàn lógo pé ẹ̀jẹ̀ wọn bàtà fọ̀ sẹ́nu.
I just want to say
Ọ̀tá máa ń gbìyànjú o, Ọlọ́run ni ò máa fààyè gba ọ̀tá o. Olúwa, mo gbé ga pé ìlànà
ẹ ṣé.
Ọlọ́run ṣe bàbá mi.
ẹ sọ́ di asán ní gbogbo ọ̀nà. Olúwa àwọn Olúwa ṣé ó yẹ ẹjá bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù.
For the
Ayérayé Ọlọ́run máa jẹ̀mú.
Ọlọ́run ṣe bàbá
A ti ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù.
Olúwa, mo dúpẹ́ nítorí pé
Gbé ga orúkọ yín lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí ọmọ ọmọ ọkọ máa yá mọ́.
Alágbára, ẹ̀yin la tóbi
Ẹ ṣé jọ
ayé Ọlọ́run ìmọ́lẹ̀ ẹ ṣé.
jù,
ìjọ ṣẹ lé mi lórí, ẹjọ́ ṣẹ lórí àwọn ẹ̀sìn mi,
Sí ọba
lórí
ẹjọ́ ṣẹ lórí ẹnikẹ́ni.
ìmẹ́lẹ̀ ẹlòmíì
ọ̀dọ́
Ẹnikẹ́ni sọkún àsọmọnù,
ẹnikẹ́ni
ńlá, ẹ̀yin la tóbi
àsọlénù, àsẹnikẹ́ni nù lórí òkè yìí tóbi láwọn ọ̀run ṣeun.
ayé sí àwọn
jù lórí ọ̀dọ́.
Àgbéga lọ́pọ̀lọpọ̀ àtọ̀rọ̀ ọ̀fẹ́ rẹ̀, àgbéga lọ́pọ̀lọpọ̀ fún àánú tá à ń rí gbà, àgbéga
ayérayé ẹ ṣé. If not for you, if not for your grace, if not for your intervention,
Adore your holy name,
lọ́pọ̀lọpọ̀ torí Ọlọ́run,
mi lè mọ
because
Ọlọ́run
ọmọ mi bá
you are worthy,
tó jẹ́ èmi ni, èmi ni, èmi ni.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí
Lord. You are mighty man,
Òkìkí ọlá kìkì
pé
our battle, you are the heart
agbára ọmọládé àlàáfíà. Gbéga mo
mo ṣe.
of your
orúkọ yín torí pé ẹ̀yin Ọlọ́run.
Even when I'm not there, you
Kò sẹ́ni tó
God,
always there for me.
dàbí ẹ̀yin Ọlọ́run.
our healer, our God, our shield, our shepherd.
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o?
ẹ ṣe fún wa.
I just want to say thank
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o?
Your holy name. We exalt you for the grace that you have given us to be alive,
Ta ló dàbí Ọlọ́run mi?
you.
Lord.
Lérí tó mú lérí o, ta ló dàbí o?
You are worthy, you are worthy, you are worthy, you are worthy,
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o?
you are
Ta ló
Ṣé Ọlọ́run
worthy, you are worthy, you are
dàbí, ta ló dàbí
ayérayé
worthy.
Ọlọ́run mi o?
You are the mighty God, you are the King of glory.
Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí lérí ìfẹ́?
We exalt you, another name, another name, Lord.
Bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga o.
We exalt you. Therefore, Lord, we worship you.
Ẹ
Ṣé fáwọn
Are worthy,
bá mi gbé Jésù yìí ga, Èdùmàrè ọba ga o.
I exalt you. We
we
Bá mi gbé Jésù yìí ga,
exalt you because you are God alone,
exalt you, Lord.
ọba ńlá, ọba tó ga lórí àwọn ọmọ wa.
King of
Ẹ bá gbé Jésù yìí ga, Èdùmàrè ọba tó ga.
You are worthy of our children. We worship you.
Ọlọ́run má jẹ́. Mo gbéga, mo gbéga, mo gbéga o.
Bible says, he who before Israel never sleep nor slumber.
Mo ṣe ẹ ṣé
Mo gbéga, mo gbéga, mo gbéga o. Ọba onílé ayọ̀, mo gbéga o.
Àgbé bàbá, àgbé ọ̀gá o.
Ọba ẹlẹ́rù nìyí, mo gbéga lórí àwọn ẹ̀ṣọ́ wa o. Mo gbéga, mo gbéga, mo gbéga o.
Àgbé ọ̀gá o bàbá, ẹ̀yin
Lórí àwọn ọmọ wa, mo gbéga, mo gbéga, mo gbéga o.
kábíyèsí Ọlọ́run.
Ọba onílé ayọ̀, mo gbéga o.
I
Ọba ẹlẹ́rù nìyí, mo gbéga.
ṣe
you
Mo gbéga, mo gbéga, mo gbéga o.
are you are you are God, you are worthy, you are
Mo gbéga, mo gbéga, mo gbéga o. Ọba onílé ayọ̀, mo gbéga o.
you are worthy this morning, Lord.
Ọba
I
Thank
ẹlẹ́rù nìyí, mo gbéga.
give you praise. I give you back to you, Lord, because you deserve it, you deserve honor, you deserve all adoration.
Olúwa ó ṣé, Olúwa ó ṣé lórí àwọn èso wa.
You are worthy.
A fìyìn àtọpẹ́ fún yín, a fògo forúkọ yín, torí pé ẹ̀yin nìkan náà ni, ẹ̀yin la wí máa yẹ̀wò, ẹ̀yin la àdàgbà máa pààrọ̀ yìí, ọba tó lọ kọ́rin kése, ọba tó ń dáàbò bò wá, ọba tó ń kò ṣẹlẹ̀ wa lórí, ọba tó ń sọ ìpinnu òkun tó ń sọ dasán, ọba tó ń sọ làkàkà òkun tó ń sọ di òfo.
We exalt you, worship you, Lord, for your grace that you is available for the reason not living in time. God, for the reason Lord, we worship your holy name. It has been by your mercy, not by might, but by your spirit.
Ẹ̀yin náà ṣáà ní alágbára bí àrá, ẹ̀yà Júdà.
We worship you, appreciate from January to this time, Lord, we exalt you, you are you, oh, by the means of your mercy, you are your mercy, you have preserved us.
Ó ṣé, ó ṣé láti jẹ́ ìtìdí àkókò yìí lórí àwọn ọmọ wa, lórí èso wa, lórí ilé wa, lórí ẹbí wa. Ẹ̀yin náà ni. Ta ló dàbí ẹ̀yin Ọlọ́run?
You preserve our lives in the name of Jesus.
Kò sí. Ẹ̀yin náà ni, ẹ̀yin náà ni. Mo gbé yín ga lọ́pọ̀lọpọ̀ torí pé ẹ̀ ń jẹ́ Ọlọ́run nínú ayé wa.
As I honor you, O God. Ẹ̀yin ṣá la wí máa yẹ̀
Yes. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe.
ẹ̀yin ṣá la lè wí lè ṣe, ẹ̀yin ṣá la sọ̀rọ̀ má tàsé, asọ̀rọ̀ má tàsé,
Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má ta ṣe. Asọ̀rọ̀ má tà ṣe o. Àwí má yẹ wọ́n.
àwí máa yẹ̀
Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe.
ẹ̀yin ṣá ẹ̀yin ṣá la sọ̀rọ̀ má
Sọ̀rọ̀ má tà ṣe.
Thank you, Jesus.
tàsé,
Asọ̀rọ̀ má tà ṣe o.
má
Àwí má yẹ wọ́n.
àwí máa yẹ̀.
Amen. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa.
Amen.
Olúwa ẹ gbà yín wa. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa.
Wa
Olúwa ẹ gbà yín wa. Ẹnu ọpẹ́ wa má jọ ọkọ.
ọpẹ́.
Àmọ́ rírì rẹ o.
Àkọ́kọ́ Ọlọ́run tí ọpẹ́ wa.
Àmọ́ oore tẹ́ ẹ̀ ṣe fún wa lórí.
Yes, Lord. Yes, Lord.
Agbẹ́yìnjà fún àpò yín tẹ́ fi ń bọ̀ wá àtàwọn àtọmọ àtilé wa.
Yes, Lord. Yes, Lord. Yes, Lord.
Ògo ni fún orúkọ yín.
Gbọpẹ́ gbọpẹ́ wa.
Jésù Olúwa wa. Amen.
Amen.
Jẹ́ wa lọ síwájú Ọlọ́run.
Amen.
Ẹ jẹ́ wá lọ síwájú ká lọ sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi tó ní jẹ́ gbàdúrà mi lórí àwọn ọmọ mi lónìí, Olúwa ẹ dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú èrò ọkàn mi tó ní jẹ́ kí n rí yín, Olúwa ẹ dáríjì mi, wẹ̀ mí tọkàntara. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo bẹ̀bẹ̀ nípa gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé tèmi ni, nínú ayé àwọn ọmọ mi ni, nínú ayé ayé ọmọ ọmọ ayé ọmọ ni, tó ní jẹ́ kí n rí nínú àdúrà yìí, tó ní jẹ́ kí ilé mi kó wá sí ìmúṣẹ. Olúwa ẹ dáríjì mí o. Wo ẹ̀mí tọkàntara, wo àmọ́ mímọ́, wo ẹnìkọ̀ọ̀kan mọ́ gbogbo tó ní jẹ́ ká rí yín nínú prayer tẹ̀yìn Ọlọ́run darí wa yìí láti gbà yìí, gbogbo àìṣẹ̀ tó ní já rí yín, Olúwa dáríjì wá, wà ó tọkàntara, sọ wá di mímọ́, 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 sọ wá di mímọ́. Olúwa tọkàntara, rọ̀jò iná ìsọdímọ̀ rọ̀ sínú ayé wa, wẹ̀ wá mọ́ pátápátá ká lè jẹ́ Ọlọ́run
Mímọ́ Olùgbàlà mi.
ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa.
Amen.
Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ wa lọ síwájú Ọlọ́run. A fẹ́ lọ gbàdúrà pé Olúwa dáná agbára rẹ sínú ayé àwọn ọmọ wa. Iná agbára tó máa fi bọ́ lọ́wọ́ ayé, iná agbára tó máa fi bọ́ lọ́wọ́ òkùnkùn, iná agbára tó máa fi tẹ̀síwájú, iná agbára tó máa fi ṣeré lólàlà, iná agbára tó kì í dá dúró láti gun òkè.
Lord, Lord, Lord.
Olúwa dá sínú ayé àwọn ọmọ wa. Tí iná agbára bá wọnú ayé wọn, kò sálágbára tó lè dá wọn dúró. Iná agbára tó gún ìdílé ìyá ìdílé bàbá fọwọ́ kàn wọ́n. Ṣé ní bá ṣe ń béèrè fún náà every week, bẹ́ẹ̀ nínú ẹ̀ ṣe kí ni o, ó ń pọ̀ sí nínú ayé wọn every week nìyẹn. Kì í ṣe bọ́n ṣe wà lánàá náà, kì í ṣe àdúrà tá gbà lánàá báyìí bá gba tòní, wọ́n tún máa ṣe kí ni o, ìpele agbára wọn á máa pọ̀ sí i. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tọ́ta kan lè sọ pé òun ṣe kankan, kò ní sí àyè fún ọ̀tá láti ṣe kí ni o, láti wọlé sí wọn lára, kò ní sáyè fún ọ̀tá láti fọwọ́ kan ògo wọn, kò ní sáyè fún ọ̀tá láti rí wọn mú, kò ní sáyè fún ọ̀tá láti fún wọn dààmú wa. Ẹ jẹ́ lọ síwájú Ọlọ́run. Olúwa bá mi dáná agbára sínú ayé àwọn mi. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní Olúwa rọ̀jò náà agbára sínú ayé wọn. Lójú lójú àlá ni Olúwa bá mi rọ̀jò náà agbára sínú ayé wọn. Ó yẹ jẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run má jẹ́ ohun táwọn ọmọ mi ń lò ní iná agbára yín.
Jésù.
Agbára yín nìkan náà lè fi ṣeré lólàlà. Iná agbára yín nìkan náà lè fi débi tán fẹ́ lọ. Agbára yín nìkan náà lè fi jẹ́ ohun tẹ́yọ̀ Ọlọ́run fẹ́ kán jẹ́. Agbára yín nìkan náà lè fi wà láàyè pẹ̀lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run má jẹ́ ń bá mi rọ̀jò ní agbára lé wọn lórí. Láìsí agbára yín, àwọn ọmọ mi ò lè débi tó fẹ́ dé. Agbára yín ló lè jẹ́ kán rí ògo wọn lò. Agbára yín náà lè jẹ́ kán débi gíga. Agbára yín nìkan náà lè jí náà lè fi lẹ́ lè fi dáàbò bò wọn, lè fi dì wọ́n mú. Ọlọ́run má jẹ́ mi ò ní agbára mìíràn jẹ́ ẹnìkan lọ.
Olúwa ró wọn ní agbára tọkàntara wa lórí in their life, Olúwa ró wọn ní Olúwa
Ọlọ́run mo ṣe kí pẹ̀lú àkà Olúwa bá mi dáná agbára sínú ayé àmọ́ mi. Iná agbára tó yóò lè dá wọn jókòó. Iná agbára tó yóò lè fọ́kàn wọn. Iná agbára tó yóò lè fi wọ́n dààmú mi. Iná agbára tí iná yóò lè fi wọ́n fi wọ́n náà yọ mí dààmú mi dààmú àwọn ọmọ ọmọ kan máa yá mọ́.
power, power, Olúwa ró wọn ní Olúwa ró wọn ní agbára, Olúwa ró wọn ní Olúwa ró wọn agbára tí wọn lè
Iná agbára tó yóò ní fi ẹnì kankan ní wọn dààmú mi. Olúwa bá mi dá sínú ayé àmọ́ mi. Olúwa dá sínú ayé wọn. Iná agbára tẹ́nikẹ́ni ò lè fọ́kàn ògo wọn kó má tàn.
Olúwa ró wọn ní agbára tí wọn ní fọwọ́
Iná agbára tí ń dá wọn dúró nídìí ìyá ìdílé bàbá tó ní lè dá àmọ́ mi dúró láti débi gíga.
Olúwa ró wọn ní agbára, Olúwa
Olúwa bá mi dá sínú ayé wọn.
agbára tí ò ní lè dá wọn dúró. Olúwa
Olúwa dá sínú ayé wọn. Àtọmọ ọmọ kan máa yá wọn.
Olúwa gbé, Olúwa gbé, Olúwa gbé, Olúwa gbé wọn, Olúwa ró wọn ní agbára, Olúwa ró wọn ní agbára tí ó ró wọn ní, Olúwa gbé, Olúwa ró wọn ní, Olúwa gbé wọn, Olúwa Olúwa gbé wọn, Olúwa gbé wọn.
Iná agbára tẹ́nikẹ́ni ò lè dá ògo wọn dúró. Iná agbára tí kíkígi kan lè dáàbò wọn láti débi gíga. Olúwa bá mi dá sínú ayé àmọ́ mi. Olúwa dá sínú ayé ọmọ kan máa yá mọ́. Iná àṣẹ àtagbára iná ayé ọmọ kọ̀ọ̀kan lórí pẹ́ẹ́lá. Olúwa dá sínú wa, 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 dá sínú wa.
Power that enable them go far in life in the name of Jesus. Olúwa agbára, Olúwa ró wọn ní agbára, Olúwa fún
Iná agbára táwọn á fi fọ́ níbi gíga, ó mà táwọn orí kan sí mà. Ẹ gbàdúrà yẹn.
wọn ní ìgbà, Olúwa
Iná agbára táwọn ọmọ mi máa fi fọ́ níbi gíga, Olúwa bá mi dá sínú ayé wọn.
dá sókè Olúwa Olúwa
Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, àtọmọkọ máa yá mọ́. Iná agbára táwọn máa fi fọ́ níbi gíga tí màá máa gbúrò àwọn níbi gíga.
in the name of Olúwa ró wọn ní agbára, Olúwa ró wọn, Olúwa ró wọn ní agbára
Iná agbára táwọn mi ò ní dúró sójú kan, Olúwa bá mi dá sínú ayé wọn. Iná agbára tí ń fàyè gba ọmọ mi níbi gíga, Olúwa bá mi dá sínú ayé wọn. Iná agbára táwọn ọmọ mi fọ́ níbi gíga, Olúwa bá mi dá sínú ayé wọn.
Olúwa Olúwa Olúwa
Mọ́mí dáàdì ẹja gbàdúrà yẹn. Tí iná agbára bá ń jò nínú ayé wọn, ibi gíga la máa ṣe kí ni o, láti máa gbúrò wọn.
Níbi tó sọ̀nà fáwọn ọ̀rẹ́ wọn tó ẹlẹ́gbẹ́ wọn, ọ̀nà máa ṣe kí ni ó máa là fọ́ torí pọ́n ti gba agbára yẹn. Iná agbára tí ń lànà fún àwọn ọmọ tèmi láti débi gíga. Iná agbára tí ń fàyè gba ọmọ mi níbi gíga, Olúwa bá mi dá sínú wọn. Ẹ gbàdúrà yẹn, ọjọ́ iwájú wọn lẹ̀ ń gbàdúrà fún yẹn o. Tí Ọlọ́run bá fàyè gba ọmọ níbi gíga, à ní dààmú láti jẹ oúnjẹ ọmọ. Oúnjẹ ọmọ ní ṣe kí ni àní máa tayọ àkókò tó yẹ kó máa tọ́jú wa àti máa fowó tiwa tọ́jú wọn. Ẹ jẹ́ sọ fún ọ iná agbára tí ń fàyè gba ọmọ mi níbi gíga. Tí Ọlọ́run bá mú ọmọ lọ síbi gíga, àṣẹ kí ni àjọ oúnjẹ ọmọ. Iná agbára tó máa fàyè gba Ọlọ́run, iná agbára tó máa fàyè gba ọmọ mi níbi gíga, bá mi dá sínú ayé wọn. Bá mi rọ̀jò iná agbára ìsínú ayé wọn, bá mi rọ̀jò iná ìsínú ayé wọn. Iná agbára tó fàyè gba ọmọ mi níbi gíga, Olúwa bá mi dá sínú ayé wọn. Olúwa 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 dá sínú ayé wọn. Iná agbára tí ń fàyè gbà wọn níbi gíga, Olúwa bá mi dá sínú ayé wọn. Olúwa dá sínú ayé wọn. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, makauri kasuntori kashima, kauri kasuntori kashima, makauri kasuntori kashima, kauri kasuntori kashima, muri kasari kauri kazima. Jésù Olúwa wa, amen. Ẹ jẹ́ tó sọ fún Ọlọ́run, Olúwa rọ̀jò inú agbára tí ń fàyè gba ọmọ mi níbi gíga, bá mi rọ̀ lé wọn lórí. Iná agbára tí ń fàyè gba ọmọ mi níbi gíga, bá mi rọ̀ lé wọn lórí. Iná agbára tó ń fàyè gba ọmọ mi níbi gíga, bá mi rọ̀ lé wọn lórí. Olúwa bá mi rọ̀ lé wọn lórí. Olúwa, iná agbára tó yóò lè dí wọn lọ́wọ́ láti rí ògo ìdílé ìyá ìdílé bàbá lò. Olúwa bá mi rọ̀ lé ọmọ mi lórí. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima. Iná agbára tí ń fàyè gba ọmọ mi níbi gíga, Olúwa bá mi rọ̀ lé wọn lórí. Iná agbára tí sọrí mi orí ọmọ mi di àpéwò àpèsè, bá mi rọ̀ lé wọn lórí. Àtọmọmọkọ máa yá mọ́. Olúwa mú àwọn ọmọ mi lọ síbi gíga. Olúwa fa ìgbà wọn níbi. Olúwa mú wọn lọ síbi gíga. Olúwa fa ìgbà wọn níbi gíga. Olúwa fa ìgbà wọn. Agbára táyè máa gbà wọn níbi gíga. Agbára táyè máa gbà wọn ní gbogbo ọ̀nà. Olúwa bá mi dá sínú ayé wọn. Olúwa dá sínú ayé wọn tí búburú kan ò ní ṣubú lù wọn, táwọn karùn kan kò ní súnmọ́ wọn, táyé ò ní fi wọ́n dààmú wa. Iná agbára yìí ni mò ń bèrè nínú ayé gbogbo àwọn ọmọ pírẹ́lẹ̀ ní. Olúwa dá sínú ayé wa. Olúwa dá sínú ayé wa. Olúwa dá sínú ayé wa. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Bá ṣe wí létí Ọlọ́run yẹn gangan bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe fún wọn in the name of Jesus Christ. Iná agbára tó wọnú ayé wọn, ayé ò ní fi wọ́n dààmú wa. Àní sunkún lórí wọn, wọ́n débi gíga, wọ́n rí ògo wọn lò, ògo wọn fọ̀ níbi gíga in the mighty name of Jesus Christ. Ògo wọn fọ̀ níbi gíga in the mighty name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó rí o, aṣẹ́un tí gan kò ṣe yí orúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Mo fẹ́ kí mi àtẹ̀yìn ká gbàdúrà tí tọ́lọ́run fi ràn hàn mí. Ká tó ti lọ gbàdúrà lórí ọ̀rọ̀ Ọlọ́run tó ní ká fi gbàdúrà fún wọn. Ìdí fún mi ní ọ̀rọ̀ Ọlọ́run yẹn. Ẹ já lọ gbàdúrà yẹn. Mo rí pé ọmọ kan, ìyá yẹn ń di lọ́wọ́ mú lọ. Ó ṣe ń di ọmọ yẹn lọ́wọ́ mú lọ, ọ̀nà fẹ́ lọ wọ mọ́tò, bóyá ń kọ́ ní ọ̀pọ̀ rẹ́rù, wọ́n ṣáà ń fẹ́ lọ wọ mọ́tò. Bèbí yẹn ṣe kọjá àárín kọ́tà pé kóun bọ́ sódì kan, Ọlọ́run dẹ̀ fẹ́ ká gbàdúrà yẹn. Sátánì pé gbogbo ọmọ tí Sátánì ń dọdẹ kó èyí tó kọdún yìí kó parí, kọ́nà kó ṣe kí ni o, kó pa ọ̀tá lẹ́nu mọ́, a gbọ́dọ̀ sọ ọmọ ọkọ nù lórí òkè yìí. Bí ẹ ṣe kọjá pé kàn lọ béèrè pé ṣé mọ́tò mi tó ń lọ nìyẹn, kó tó bojú wẹ̀yìn, ọmọ yẹn ti kọ́tà tí ò somi bẹ̀, tómi ṣe débẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo kàn ń wọ Ọlọ́run kàn ní kí n máa wòran yẹn o. Ọmọ yẹn dẹ̀ ti bọ́ sínú omi, ẹ̀yìn ẹ̀ dẹ̀ sáré padà láti wá gba, láti wá mú ọmọ yẹn. Ètò bẹ̀rẹ̀ sí ń pariwo pé Olúwa gbé omi yìí, jẹ́ kí ọmọ yìí jáde, bá mú ọmọ yìí jáde. Ẹ̀yin pọ́n náà ní ká gbàdúrà. A kò máa gbàdúrà. Tá bá rí gbogbo omi ayé lẹ́sẹ̀kẹsẹ̀, lómi ẹ̀ dẹ̀ ṣe kí ni ló dẹ̀ wọ ọbẹ̀ ibi tó somi tẹ́lẹ̀. Olúwa gbogbo ẹnikẹ́ni tó sọ̀rọ̀ àìdí odò, tó sọ̀rọ̀ àìdí omi láti gbé ọmọ mi mì kọ́nù yìí tó parí, Olúwa gbé wọn dànù. Ẹ máa gbàdúrà yẹn. Bó ṣe nǹkan ṣe pọ̀ tó, Olúwa gbé wọn dànù. Gbogbo ẹnikẹ́ni tó rí mi mú tó fẹ́ gba bí ọmọ mú mi, ẹ̀mí mímọ́ gbé wọn dànù. Olúwa gbé wọn, àwọn tó ń di odò, tó ń di àgbàrá, tó fẹ́ ṣe kí ni, tó fẹ́ gba bí ọmọ mú mi, Olúwa gbé wọn dànù. Àwọn tó jẹ́ gírámà ìjà gbàdúrà yẹn àti àwọn ọmọ wa àtọmọ kọ́ máa yá mọ́.
Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ di àgbàrá, tó fẹ́ di odò, tó fẹ́ di omi láti ṣe kí ni ọ, láti gbé àwọn mímì.
Lórúkọ Jésù, gbogbo ẹni tó fẹ́ di omi ọ̀dà láti gbé ọmọ mi lórúkọ ẹgbẹ́ wọn dànù.
Ayérayé, Olúwa gbé wọn dànù, ilẹ̀ lanu fà wọ́n mú, ilẹ̀ lanu gbé wọn mì.
Ilẹ̀ láàárín kò fà wọ́n ilẹ̀ láàárín kò gbé wọn mì ní orúkọ Jésù.
Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú pa láṣẹ ni.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ẹ̀rẹ̀ lọ́rọ̀ ayérayé, gbogbo ẹnikẹ́ni tó bá tó fẹ́ tó sọ̀rọ̀ ẹ̀dùnmí, tó sọ̀rọ̀ rẹ̀ dàgbára lórúkọ Jésù láti gbé ọmọ mi mì kí ọdún yìí tó parí, Olú ẹgbẹ́ wọn dànù, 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 Olú ẹgbẹ́ wọn dànù lórúkọ Jésù.
Májẹ̀mú ìpè mú dúró, mi ò dá dúró. Ẹnikẹ́ni tàbí tàbí fẹ́ fi ọ̀bẹ gbé jáde lógun láàrin àgbáyé, tó fẹ́ di odò, tó fẹ́ di àgbàrá, tó fẹ́ di omi láti gbé àwọn ọmọ mi tàbí ọmọ ọmọ kan máa yá ọmọ ètò kọdún yìí kó parí gbọ́rọ̀ nù ayé kú. Ó yá, ilẹ̀ lanu kó máa fà yín mọ́.
Ilẹ̀ lánàá kó máa fa yín mú, ilẹ̀ lánàá kó máa fa yín mú, ilẹ̀ lánàá kó máa fa yín mú, ilẹ̀ lánàá gbé wọn mì, Olú ẹ máa gbé wọn mì, Olú ẹ máa gbé wọn mì, Olú ẹ máa gbé wọn mì, nítorí ní orúkọ Jésù, gbogbo ẹnikẹ́ni, ènìyàn kéèyàn ní ọkùnrin ní obìnrin ní ọmọdé ní àgbà ní, tó sọ̀rọ̀ ẹ̀ dòdò, tó sọ̀rọ̀ ẹ̀ dómi, tó sọ̀rọ̀ ẹ̀ dàgbàrá, tó fẹ́ gbé ọmọ mi mì lórúkọ Jésù, Olú ẹgbẹ́ wọn dànù, Olú ẹgbẹ́ wọn dànù, Olú ẹgbẹ́ wọn dànù,
Ilẹ̀ Olúwa, ó yá fà wọ́n mú. Màkàórí kẹsàn-án. Ó yẹ ẹ máa gbẹ ẹ̀yin àgbàrá mi, ó yẹ ẹ máa gbẹ dànù. Ànígbà tí ó ta Mósè dìde láti gbé Mósè mì, ilẹ̀ dẹ̀ lanu, Mósè pàṣẹ fún ilẹ̀, ó lanu, ilẹ̀ dẹ̀ lanu, ó dẹ̀ gbé wọn mì lẹ́sẹ̀kẹsẹ̀. Mo pa láṣẹ ni akọni ilẹ̀ gbọ́rọ̀ Olúwa. Ẹnikẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀ di àgbàrá, gbogbo ẹnikẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀ di omi, gbogbo ẹnikẹ́ni tó sọ̀rọ̀
Fire in the name of
Olú ẹgbẹ́ wọn dànù, Olú ẹgbẹ́ wọn dànù, Olú ẹgbẹ́ wọn dànù, Olú ẹgbẹ́ wọn dànù.
ẹ̀ di odò, tó ń dọdẹ àwọn ọmọ mi, tó ń dọdẹ ọmọ kó máa yá mọ́ ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ máa fà wọ́n mú.
Gbogbo ẹnikẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀ domi, tó sọ̀rọ̀ ẹ̀ dàgbàrá láti gbé ọmọ mi mì lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, Olú ẹ gbé wọn mì,
Olúwa gbé wọn mì, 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 gbé wọn mì. Gbogbo ẹgbẹ́ tó ń dọdẹ ọmọ kọ̀ọ̀kan
Fire.
Olú ẹgbẹ́ wọn dànù, Olú ẹgbẹ́ wọn dànù lórúkọ Jésù, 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 Olú ẹgbẹ́ wọn dànù, ẹ̀mí mímọ́ ẹgbẹ́ wọn dànù, alágbára gba ẹgbẹ́ wọn dànù, ọba ọba ẹgbẹ́ wọn dànù.
ní ìrẹ̀lẹ̀ tó kọdún yìí kó parí. Ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, ó yẹ máa lẹ́sẹ̀kẹsẹ̀. Isiri kaurika sandaka, kaurika sirika, makurika sarika, kaurika santurika, murika sarika, murika sandaka, kukuma kaurika sima, murika sari kaurika santurika shima, kaurika sandaka. Ilẹ̀ lanu, ó yá fà wọ́n mú lẹ́sẹ̀kẹsẹ̀, makurika sinda.
Gbogbo ẹnikẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀ dòdòdò, ó sọ̀rọ̀ ẹ̀ dòdò, ó sọ̀rọ̀ ẹ̀ dàgbára láti gbé ọmọ mi mì, Olúwa Ọlọ́run alààyè, ilẹ̀ lanu kó fà wọ́n mu, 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 ilẹ̀ lanu gbà wọ́n mu, ilẹ̀ lanu kó fà wọ́n mu, kó gbé wọn mì lórúkọ Jésù, kó gbé wọn mì, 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 kó gbé wọn mì lórúkọ Jésù.
Ẹnikẹ́ni tó súnmọ́ mi, tó súnmọ́ ọmọ mi, tó súnmọ́ ẹnì kọ̀ọ̀kan wa, tó ń dọdẹ ọmọ kọ̀ọ̀kan lórí òkè yìí, tó ń dọdẹ ọmọ mi, tó ń dọdẹ ọmọ kan máa yá mọ́ ní ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, ó yá fà wọ́n mú lẹ́sẹ̀kẹsẹ̀. Ó yá lanu kó gbé wọn mì láàyè. Ó yá ilẹ̀ lanu gbé wọn mì láàyè. Gbé wọn mì, gbé wọn mì, gbé wọn mì, gbé wọn mì lórí ọmọ mi ní, lórí àwọn ọmọ kan máa yá mọ́ ní, lórí ọmọ kọ̀ọ̀kan lórí òkè yìí, ilẹ̀ lanu gbé wọn mì, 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 gbé wọn mì.
Ẹnikẹ́ni ní èèyàn kẹ́nìyàn ní Ọlọ́run ẹ̀rí, Ọlọ́run ayérayé tó sọ̀rọ̀ ẹ̀dàgbàrá àtòmí, Ọlọ́run ẹ̀rí, ilẹ̀ àánú kó gbé wọn mì, ilẹ̀ ìlànà kó fà wọ́n mú, ilẹ̀ ìlànà kó fà wọ́n mú lórúkọ Jésù Olúwa wa, amen.
Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á tún gbàdúrà.
Amen.
Gbogbo ọwọ́ àìrí tó ń dọdẹ ayé àwọn mi, ó yá gbẹ dànù.
Lórúkọ Jésù, gbogbo ọmọ
Ọwọ́ àìrí tó ń dọdẹ ìṣera àmọ́ mi, ó yá gbẹ dànù.
lórí ọmọ
Ọwọ́ àìrí tó ń wá ẹ̀mí àwọn mi, ó yá gbẹ dànù.
gbogbo ọwọ́ àìrí tó ń fa ìdíwà lórúkọ Jésù, lórúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run aláì, gbogbo ọwọ́ àìrí, gbogbo ọwọ́ òkú tó ó yẹ máa gbẹ dànù, ó lè máa gbẹ wọ́n dànù, ó lè máa gbẹ wọ́n dànù, ó lè máa gbẹ wọ́n dànù.
Ó yá jẹ́ gbàdúrà yẹn ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú bàbá ní gbogbo ọwọ́ àìrí, ọwọ́ òkùnkùn lórí àwọn ògo mi, lórí ọmọ kan máa yá mọ́, ó yá gbẹ, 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 gbẹ. Gbogbo ọwọ́ àìrí tó ń dọdẹ àwọn mi nínú agbára òkùnkùn nínú agbára òkùnkùn nínú ìsàlẹ̀ ilẹ̀ lóríta mẹ́ta ní ẹwà iṣẹ́ ìpàdé nínú ọ̀run keje ní gbogbo ọwọ́ àìrí yóò yẹ gbẹ dànù.
Ọwọ́ àìrí lórúkọ Jésù tó fọwọ́ lórúkọ Jésù, nínú agbára òkùnkùn ní nínú ìsàlẹ̀ ilẹ̀ nínú oríta mẹ́ta ní lórúkọ Jésù, gbogbo ọwọ́ àìrí tó fọwọ́ bo ògo ọmọ mi mọ́lẹ̀, Olú ẹgbẹ́ wọn dànù lórúkọ Jésù, Olú ẹgbẹ́ wọn dànù, Olú ẹgbẹ́ wọn dànù, Olú ẹgbẹ́ wọn dànù, Olú ẹgbẹ́ wọn dànù, Olú ẹgbẹ́ wọn dànù lórúkọ Jésù, Olú ẹgbẹ́ wọn dànù lórúkọ Jésù, Olú ẹgbẹ́ wọn dànù lórúkọ Jésù.
Gbogbo àìrí mòríkà sáríkà oríkà símà ìpinnu òkùnkùn lórí àwọn ọmọ wa lórí òkè yóò yẹ gbiná sọnù in the name of Jesus Christ. Gbogbo ìpinnu ọ̀tá lórí àwọn wa lórí òkè ó yẹ gbẹ dànù. Màkàóríkà síntúríkà ṣímà màkàóríkà sàǹdàkà ẹ̀sàríkúríkà ṣímà mòríkà sáríkà kàóríkà àkúríkà sàríkúríkà ṣímà mòríkà sáríkà oríkà síntúríkà ṣímà mòríkà síríkà oríkà sàǹdàkúríkà ṣímà.
Ẹ̀mí mímọ́, gbogbo ọwọ́ àìrí, gbogbo ọwọ́ òkùnkùn, ògo ọmọ mi, ẹ̀mọ́ ẹgbẹ́ wọn dànù lórúkọ
Máa gbẹ
In Jesus'
Jésù Olúwa wa.
Fire.
name we pray. Amen. Ẹ já sọ fún ọ
Amen.
Amen.
ọwọ́ agbára Ọlọ́run àjùlọ.
Ọwọ́ agbára Ọlọ́run ọ̀gá ògo, yọ ọmọ mi jáde kúrò nínú kòtò ayé lórúkọ Jésù.
Bá mi fa àwọn mi jáde nínú kòtò ayé. Yes, nínú kòtò ayé, nínú kòtò àìrí, nínú kòtò ikú. Bá mi fa ọmọ
Ọwọ́ agbára
Jésù.
mi jáde, ọmọ ọmọ kan máa yá ọmọ, bá mi fa wọn jáde.
Ọlọ́run alààyè, ẹ bá mi yọ òjòjò kúrò lórúkọ Jésù.
Àwọn jáde, bá mi fà wọ́n jáde nínú kòtò ìṣòro tó jù wọ́n sí.
Olúwa
Olúwa fà wọ́n jáde. Ẹ já sọ fún Ọlọ́run. Ọwọ́ agbára Ọlọ́run á máa pè lẹ́ẹ̀mẹ́ta. Nínú kòtò àìrí, nínú kòtò ogun, nínú kòtò ìpọ́njú, nínú
agbára Ọlọ́run nínú kòtò, nínú kòtò ogun, nínú
jáde nínú kòtò àìrí, nínú kòtò ogun, nínú kòtò ìpọ́njú.
Ọwọ́ agbára Ọlọ́run alààyè, Olúwa bá mi fọmọ mi jáde nínú kòtò ibi, nínú kòtò àìrí, ní kòtò ikú, ní kòtò ọ̀fọ̀, nínú kòtò àṣírí.
Olúwa bá mi fà ọmọ mi jáde, fà wọ́n jáde, fà wọ́n jáde, fà wọ́n jáde, fà wọ́n jáde. Ọmọ ọmọ ọkọ máa jẹ mọ́ ni.
Olúwa bá mi fọwọ́n jáde.
Àwọn tó wà lọ́nà jíire rere, Olúwa bá mi fà wọ́n jáde nínú kòtò ikú, nínú kòtò àìsàn, ní kòtò àìtó, nínú kòtò
Olúwa fọ̀ wọ́n jáde lórúkọ Jésù. Olúwa fọ̀ wọ́n jáde lórúkọ Jésù. Gbogbo ọwọ́ ọ̀hún àrí, gbogbo ọwọ́
Ọwọ́
ogun, nínú kòtò ìdààmú.
àfàìtó, gbogbo ọwọ́ ìṣe rẹ
Gbogbo táyé lè fi wọ́n sí, ọwọ́ agbára
kúrò lọ́wọ́ ọ̀tá,
lórúkọ
Ọlọ́run
kúrò lọ́wọ́
Jésù.
fà ọmọ
wàhálà ní
Ọwọ́ agbára Ọlọ́run alààyè, Olúwa bá mi
mi jáde, fà wọ́n jáde, fà wọ́n jáde.
orúkọ
fà tú.
Kí ọkọ̀ ọ̀tá má ṣe
Jésù.
Ọwọ́ agbára Ọlọ́run alààyè,
gbọ̀ngbò, Olúwa fà ọmọ mi
Olúwa fà wọ́n jáde,
bá mi fà tú.
jáde.
Olúwa fà wọ́n jáde,
Gbogbo ọmọ orí òkè kankan, àwọn tó ń bẹ Nàìjíríà tó wà
Ọwọ́ agbára Ọlọ́run alààyè, bá mi fà tú
Olúwa fà wọ́n jáde ní
lókè òkun ni, náà títí ọdún yìí máa fi parí, Olúwa fà ọmọ wọn
lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni
Ọlọ́run alààyè,
jáde, Olúwa
lórúkọ Jésù
God of yí Olúwa
fà wọ́n jáde, fà wọ́n jáde,
tó dáwọ́ bí mímí
wọ́n jáde, Olúwa fà wọ́n jáde,
fà wọ́n jáde, fà wọ́n jáde, fà
àtọmọ mi,
Olúwa fà wọ́n jáde,
wọ́n jáde, fà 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 wọ́n jáde, fà
Olúwa dà wọ́n ní, Olúwa dà wọ́n rẹ,
Olúwa fà wọ́n jáde kúrò nínú
wọ́n jáde. Makauri kasandaka,
Olúwa fọmọ mi jáde
kúrò nínú kòtò àìsàn.
kaurika zonturika shima,
lórúkọ Jésù. Olúwa fọmọ mi
Olúwa fà
murika sandaka, sandaka, esirikuku,
jáde, fọmọ mi jáde, Olúwa fọmọ mi jáde,
wọ́n jáde, Olúwa fà wọ́n jáde,
murika sandurika,
Olúwa fà jáde, Olúwa
fà wọ́n jáde,
makaurika sandaka, shima, esiriku maka, makaurika, kaurika shima, murika sari kaurika kaurika shima.
fà jáde, Olúwa fà jáde, Olúwa fà jáde. Kòtò àṣírí tọmọ ọmọ mi wá, Olúwa fà jáde, Olúwa fà jáde, Olúwa fà jáde, Olúwa fà jáde
Ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo ọmọ ọwọ́ ni, dàgbà ní, Olúwa nínú kòtò ikú, Olúwa bá wa fà wọ́n jáde.
Olúwa fà wọ́n jáde,
inú kòtò ikú,
Nínú
Olúwa fà wọ́n
inú kòtò
kòtò àìsàn, Olúwa
jáde, Olúwa
àìsàn, inú kòtò àṣírí lórúkọ Jésù.
bá wa fà wọ́n jáde. Nínú kòtò àṣedànù, Olúwa bá wa fà wọ́n jáde.
Olúwa máa fọmọ mi jáde, Olúwa máa fọmọ mi jáde, Olúwa máa fọmọ mi jáde inú kòtò àìsàn, inú kòtò àṣírí báyìí Lord, lórúkọ Jésù.
Nínú kòtò àìsàn, Olúwa bá wa fà wọ́n jáde. Nínú kòtò àìsàn tó tálẹ̀ wọ́n sọ, Olúwa fà wọ́n jáde. Fà ọmọ mi jáde, fà ọmọ ọmọ tó máa yá ọmọ mi jáde, fà ọmọ ẹnìkọ̀ọ̀kan lórí òkè fà wá jáde, fà wá jáde, fà wá jáde.
Olúwa máa fà wá jáde, Olúwa máa fà jáde, Olúwa máa fà wá jáde.
Kó má ṣe ṣẹlẹ̀ wọn lórí, Olúwa fà wọ́n
Ní orúkọ Jésù,
Ìmọ̀ òkùnkùn má jẹ́ ṣẹ
jáde.
Olúwa fà wọ́n jáde,
lọ́mọ mi lórí
Jésù Kristi
Olúwa fà wọ́n jáde, Olúwa
lórúkọ Jésù Olúwa wa.
Olúwa wa. Amen.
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 Àní Isaiah 28:18, ó ní májẹ̀mú tẹ́ bá ikú dá làwọn ò sọ di asán.
Amen.
Ìmùlẹ́yìn pẹ̀lú ipò òkú kì yóò ṣe kí ni o, yóò dúró.
Amen.
Ó sọ fún Ọlọ́run, gbogbo májẹ̀mú kó àti ipò òkú lórí àwọn ọmọ mi, ó
Amen.
Gbogbo májẹ̀mú ikú àti ipò òkú
yá kó máa di asán. Ẹ
Orúkọ
ní lórí
kó di asán.
Jésù, máa dá
ayé ọmọ mi, Olúwa kó máa gbiná, kó máa
Kó di asán. Ẹ̀yin
lórúkọ
ṣe àtúntò, kó máa
èso inú mi, ẹ gbọ́rọ̀
máa dá
gbin, kó máa
Olúwa bá máa ṣe gbà
lórúkọ
dasán
nìyẹn. Ẹ
Jésù,
lórúkọ Jésù.
ní di òkú, ayé ò ní fi ń
lórúkọ Jésù.
Mo fi
dààmú mi, mi ò ní sunkún lórí yín, mi
Májẹ̀mú
ọ̀pẹ mi ò ẹni,
ò ní sọ rere ní ó yẹ ẹja
máa dá,
mi ò ní sunkún
sọ
máa dá, máa dá lórúkọ Jésù,
lórí yín lórúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀
Jésù.
lórúkọ Jésù.
Jésù,
Ayérayé o, akọni ní
Gbogbo májẹ̀mú
ayérayé Ọlọ́run ẹ̀rí, ó la
Jeremiah Isaiah 28:15 pé májẹ̀mú tá a bá ikú
májẹ̀mú
lórúkọ Jésù.
dá kì yóò ṣe kí ni yóò di asán.
májẹ̀mú tó rọ̀ ní orúkọ Jésù,
Olúwa,
Ìmùlẹ̀ pẹ̀lú ipò òkú kì yóò
máa
gbogbo
ṣe kí ni yóò dúró.
dá,
ìmùlẹ̀
Ẹ̀yin èso inú mi,
máa
lórúkọ
ọmọ ọmọ kan máa yẹ ọmọ
ní orúkọ Jésù,
ẹ̀yin
kẹ́kẹ́ ọ̀rọ̀
lórúkọ
èso inú mi,
Ọlọ́run.
Jésù, gbogbo
Ó
ọmọ mi, ó yẹ
májẹ̀mú
májẹ̀mú kó àti ipò òkú lórí ọmọ mi,
gbọ́rọ̀ Ọlọ́run.
ipò kó máa
Gbogbo
lórí àwọn ọmọ kan
dá,
májẹ̀mú kí
máa yẹ ọmọ yẹ máa
gbogbo májẹ̀mú
májẹ̀mú, gbogbo májẹ̀mú òjijì lórí ẹ̀, ó yẹ máa
di asán. Àkàórí kẹsìmà lórí àwọn ọmọ mi,
máa wò ẹ̀dá kó
dasán, ó yẹ
lórí ọmọ kan máa yẹ
máa dá,
máa dasán,
ọmọ, ó yẹ máa di asán.
àwọn ọmọ
ó yẹ máa
Ẹ gbọ́dọ̀
máa dá,
dasán, ó yẹ máa
dúró.
máa dá, máa dá,
dasán.
Gbogbo ẹ̀yin
Ẹ gbọ́
máa
ipò òkú lórí
lórúkọ
dá, gbogbo
ayé
Jésù.
májẹ̀mú
ẹnìkọ̀ọ̀kan ọmọ wa lórí Prayer àti wà Nàìjíríà tó wà lókè òkun, ó yá kó máa di asán.
Gbogbo ẹ̀yin ipa òkú lórí ayé ọmọ mi lórúkọ Jésù, kó máa
máa dá, máa
Lórí Grace of World Outreach
dasán,
dá,
Ministry, ọmọ ọwọ́, ọmọ rẹ̀ ṣẹ̀, àgbà, ọmọdé ni, ẹgbẹ́rún Olúwa, gbogbo ẹ̀yin ikú ipò òkú
kó máa dasán, kó máa dasán, kó máa dasán, kó máa dasán, kó máa
máa dá,
nínú ayé kó máa di
dasán, kó máa
máa dá,
asán, ẹ gbọ́dọ̀
dasán, kó máa
máa dá, máa dá
dúró.
dasán
Ìmọ̀ yín lórí àwọn ẹ̀kọ́
lórúkọ
lórúkọ Jésù.
di òfo.
Jésù.
Ẹjẹ́ àmọ́
Ẹ gbọ́dọ̀ dasán
Májẹ̀mú kú àti
sọtẹ́lẹ̀ sínú ayé wọn.
lórúkọ Jésù.
ipò kó máa dá, kó máa
Ẹjẹ́ ẹ̀jẹ̀ Jésù
Ẹ gbọ́dọ̀ lórúkọ
dá, máa dá
sínú ayé wọn.
Jésù. Ẹ̀jẹ̀
Ẹ̀jẹ̀
lórúkọ lórí àwọn
Jésù, ẹ̀jẹ̀ kó máa sàn
ààbò kó máa ṣàn lórí gbogbo àwọn èso wa.
máa dá,
lórí
Ó
ẹ̀jẹ̀ ààbò
gbogbo lórí ọmọ
yẹ ẹjẹ́ máa béèrè fún ẹ̀jẹ̀ ààbò,
máa ṣàn, kó máa
ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀
ẹ̀ ààbò, ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀
lórúkọ Jésù.
Jésù
Olúwa jẹ́ kó máa lórí wọn,
ààbò, ó yẹ máa ṣàn lórí àwọn èso wa, lórí èso,
lórí ọba
ẹ̀jẹ̀ ààbò
lórí àwọn ọmọ tó máa yẹ ọmọ, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn
tó wá lórúkọ Jésù.
ààbò máa
lórí ayé wọn.
Ẹ̀jẹ̀ Jésù
ẹ̀jẹ̀ ààbò máa ẹ̀jẹ̀
Lórí àwọn ọmọ tó wà níbí tó wà lọ́nà jíjìn ni ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí ayé wọn.
Olúwa tó mi ò gbọ́dọ̀ ṣubú ẹ, mi ò gbọ́dọ̀
ẹ̀jẹ̀
Ẹ̀yin
ẹ
ààbò Olúwa jẹ́ kó máa
ọmọ tẹ̀sínú mi jáde,
ogun ayé
lórí àwọn ọmọ mi,
ọmọ kan máa yẹ ọmọ títí ọdún yìí máa fi parí, ẹ̀ ní di ẹni àwátì.
lọ́wọ́ mi, mi ò gbọ́dọ̀ ọ̀rọ̀ jẹ́ l
Rere Jésù Kristi, ẹ gba ìyè.
Lọ lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, ẹ gba ìyè.
Gbogbo ọmọ mi tẹ́lẹ̀
Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, tẹ́ wà lókè òkun, ẹ gba ìyè. A ní fẹ́nikẹ́ni nínú iṣẹ́ àwátì.
lórúkọ lórúkọ mi ní fi lórúkọ.
In the name of Jesus Christ. Kristi Olúwa wa.
Ẹ̀rí ògo yín ọ̀pọ̀
Amen.
in Jesus' name.
Amen.
Amen.
Amen. Jesus name. Bá ṣe súre fún ọ bẹ́ẹ̀ ló máa rí nìyẹn. Gbogbo àwọn ọmọ tá jẹ́ ọbẹ̀rẹ̀ ọdún yìí àtàwọn tá ti bí nínú ọdún yìí, gbogbo ala máa rí ta January 1st in the name of Jesus Christ.
Amen. Amen.
A máa jọ kí happy new year lórúkọ tí bàbá, lórúkọ tí ọmọ àti lórúkọ tẹ̀mí mọ́.
Amen.
Gbogbo ẹnikẹ́ni tó fi kú wá àwọn kiri, àwọn náà máa kú. Gbogbo
Amen.
Amen.
ẹnikẹ́ni tó fi kú wá àwọn èso wa kiri, àwọn náà máa ilẹ̀ máa lan tó máa gbé wọn mì. Ọlọ́run máa fi ẹ̀mí àwọn ọ̀tá wa, ẹ̀mí ọ̀tá wa, ẹ̀mí ọ̀tá ọmọ wa, wọ́n máa fi rọ́, Ọlọ́run máa fi ẹ̀mí wọn rọ́pò ẹ̀mí àwọn ọmọ wa in the
Amen.
Amen.
name of Jesus Christ.
Amen.
Látòrí mi bẹ̀rẹ̀ o, nínú ayé ẹnìkankan, ọmọ ọmọ kan máa ya ọmọ wa ní àní mọ̀ pín wọn in the name of Jesus Christ.
Amen.
Ẹrù tàbí ẹmọ kì í tú,
Amen.
Lórúkọ Jésù.
wọn ní gbé ká mọ́lé in the mighty name of Jesus Christ.
Ẹ jẹ́ ọ̀nà àmọ́ lè lórúkọ
Amen.
Kò ní ṣẹ́ lórí àwọn èso wa in the name of Jesus Christ.
mi kò ní sí ọ ìrere
Ẹnikẹ́ni tó di odò, tó di àgbàrá, tó di bí ọ̀tá mọ́ ṣe bílẹ̀ ṣe la tó gbé wọn mì, tó pọ̀ tá àmọ́ wa, ilẹ̀ ilẹ̀ gbọ́rọ̀ lúwa.
lórúkọ
Torí pé àwa ni mo ṣe àkókò yìí, ó yá lanu máa gbé ogbọ̀ tá àmọ́ wa mì in the name of Jesus Christ.
Jésù.
Gbogbo ẹgbẹ́ tó
Àmín.
Amen.
fẹ́ rí wa mú, tó rí wa mú, tó fẹ́ gba bí ọmọ mú wa, ilẹ̀ ilẹ̀ gbọ́rọ̀ lúwa, ó yá máa gbé wọn mì in the name of Jesus Christ.
Mo ṣe fẹ́ gbà tó fún mi ilẹ̀
Ìdílé ìyá wa náà tún ṣe ìdílé
Amen.
wa ó
bàbá, ìdílé ọkọ, àyíká àtàgbègbè láàárín ọ̀rẹ́ ní ilẹ̀ ńlá tí àwọn ọ̀tá wa mì in the name of Jesus Christ.
ní ní bàbá mi lẹ́yìn agbègbè. Olúwa gbé wọn, Olúwa
Amen.
Mọ́mí, dáàdì, sísà, ẹrù tọ́bí ẹmọ kì í tún pọ̀ níbi ká tó lé o.
Olúwa máa gbé wọn, Olúwa máa gbé ẹ ẹ
Ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọdún yìí o, ayọ̀ la máa fi parí.
Amen.
pọ̀ ní
Lórúkọ àti tọmọ àti tẹ̀mí.
sí wà lórúkọ ayọ̀ ẹ̀rọ ayọ̀ ni máa fi ẹ lórúkọ Jésù wá wa.
Ní orúkọ Jésù Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen.
Praise God.
Hallelujah.
Our Lord is good all the time.
All the time.
Time.
Já lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká wo ibi tọ́lọ́run ní ká fi gbàdúrà fún àwọn ọmọ yẹn. Ẹ̀rọ ọ̀rọ̀ yẹn sí mi láàárọ̀, ó dídí fún mi ní Deuteronomy chapter 30. Jẹ́ ká wo 6 to 9 yẹn. Olúwa Ọlọ́run wa yóò sì kọ àyà rẹ nílà àti irú ọmọ rẹ. Tọ́lọ́run bá kọ àwọn ọmọ wa nílà, tàbí pé ọkàn ni o. Tọ́lọ́run bá sọ wọ́n dẹni ìgbàlà, à á ṣe kí ni? À á láyọ̀ lórí wọn. Kò nídìí ká máa dààmú lórí wọn. Ta ló máa tọ́ wọn? Ẹ̀mí mímọ́. Ọmọ tọ́lọ́run bá kọ ní àyà, tó kọ ní àyà, tó dẹni ìgbàlà, tí ẹ̀mí Ọlọ́run gbé nínú ẹ̀, ibi tí Ọlọ́run tó máa ti ṣe rere lọ́lọ́run máa darí ẹ̀ sí. Òbí ò lè ṣe darí, bẹ́ẹ̀ náà lè ṣara ẹ̀ darí, kò ní ṣe ẹsẹ̀ gbé. Àwọn ọmọ tó yẹ kó bá rìn kò ní bá wọn rìn. Ọmọ tọ́lọ́run bá ṣe kí ni o, tó bá kọ ní ìlà àyà. Bọ́dà kan tó ń jẹ́rìí fún mi last week, nígbà tó tẹ̀sán lórí kankan tó lọ sí fásitì, oṣù ni tó ń sọ fún mi pé ṣé mo lè believe pé ìgbà tó ń wà níbẹ̀, ó ti jáde, ó ti ń ṣe é sìn, ó nígbà tó ń wà níbẹ̀, ó náà kọ́ tó máa bá òun, ó níjọ́ kan, ó ní gbogbo ó ń dúró tó ó bẹ̀ sí nà òun nínú yàrá òun pé kóun wá join court yẹn. Ó lóun jẹ́ ọ̀kọ̀ láti join. Ó ní kò sí wọ́n ṣe nà òun tó, ó lóun kọ̀. Ó ní létà, ó ní wọ́n ti ní òun mú nǹkan kan, ó ní wọ́n ti parọ́ mọ́ nǹkan tó òun mú, ó ní wọ́n ti wá nà òun gan ní ọjọ́ òru ọjọ́ ẹ̀ pé kóun lè join. Ó lóun kọ̀ láti join. Ó nígbà táwọn ṣe tán, táwọn lọ sá, táwọn fẹ́ lọ sáwọn lòun tó mọ̀ pé gbogbo àwọn ọ̀rẹ́ tó tẹ̀ yọ ń ká, gbogbo ọ̀nà wà nínú ẹgbẹ́ yẹn. Kí ló mú tó fi join kóòtù yẹn? Because Ọlọ́run ṣe kí ni o, ó kọ́ ní ọkàn àyà Ọlọ́run, ó jẹ́ Ọlọ́run, jẹ́ Ọlọ́run fún ìgbàlá Ọlọ́run bẹ nínú ọkàn ẹ̀. Tó bá jẹ́ ìgbàlá ọkàn yẹn, ó máa join ẹgbẹ́ yẹn. Ohun tọ́lọ́run fẹ́ kó dà lọ́jọ́ tòní kò ní lè ṣe kí ni o, kò ní lè dá. That is why we need láàárọ̀ àwọn ọmọ wa kán ṣe kí ni o, kán dẹni ìgbàlà. Tọ́lọ́run bá kọ́ ní àyà, tó bá dẹni ìgbàlà, tó bá kúrò ní secondary school lọ́dọ̀ àṣẹ secondary school náà pé primary school, tó ń lọ secondary school, wọ́n á tó bá débẹ̀ wọn ò ní wọnú ẹgbẹ́ òkùnkùn. Tó bá dé higher institution, wọn ò ní ṣe kí ni o, wọn ò ní wọnú ẹgbẹ́ òkùnkùn, torí ẹ̀mí inú wọn yẹn ò ní ṣe kí ni o, kò ní gbà wọn láàyè láti wọnú ẹgbẹ́.
Joseph ẹ̀yìn ẹni tó ń sọ rẹ̀ kò sọ fún ìyá ẹ̀ látijọ́ tó ti ṣẹlẹ̀ o. Ó ṣe ẹnìkan tó ti ṣẹlẹ̀ tí ṣe 10 years o ló ṣe wá ń jẹ́rìí pé kò sí ìyá ò mọ̀, bàbá ò mọ̀, ṣùgbọ́n èmi Ọlọ́run tó wà pẹ̀lú ẹ̀ ó gáìdì ẹ̀ jẹ́ kó wọnú ẹgbẹ́ yẹn tí tó fi jáde tó lọ́dún 7 níbẹ̀. Ó lè já lọ síwájú Ọlọ́run kó ta nílò láti gáìdì àmọ́ wa ó ní ìgbàlà yẹn kí Ọlọ́run kó fọkàn òkúta wọn kó sọkàn dẹ́ni ìgbàlà. Tí ọmọ ẹ bá kúrò lọ́dọ̀ wa, èrò ní bà wá, ọkàn á máa balẹ̀ torí pé a máa mọ̀ pé ìgbàlà Ọlọ́run ṣe kí ni ó ń bẹ nínú ọkàn wọn. Lórí pé ọmọ jẹ́ǹtù kan ni àwọn eléyìí. Ẹ̀wò kó má sí ẹ̀mí Ọlọ́run yẹn bó ṣe na ọmọ ẹ tó yẹn á ṣe kí ni á níwò òun ò ní jẹ́ ó pa òun. Á dẹ̀ jọ ìwọ̀n yẹn tó fi ń jẹ́rìí sí tó fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó máa ṣe kí ni o á ti jọ yẹn gbẹ̀yìn. Praise God. A lè dá gáìdì àmọ́ wa.
Hallelujah.
Láti àwọn kókó báyìí náà ló yẹ ká ti ṣe kí ni o ká ti fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Olúwa kọ́ àwọn ọmọ mi ní ọkọ̀ ẹ̀ làyà. Báwa fúnra ṣe dá Jésù mọ̀ yẹn, ẹ jẹ́ fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Olúwa kọ́ àwọn ọmọ mi ní làyà. Òun ló sọ bí ó ní àti irú ọmọ wa. Ó ní Olúwa yóò kọ́, Olúwa Ọlọ́run wa yóò kọ́ àyà wa nílà àti àyà irú ọmọ wa àti láti fẹ́ Olúwa Ọlọ́run rẹ̀ pẹ̀lú àyà kí ni o àyà wọn gbogbo. Ẹni tí Ọlọ́run bá kọ ní ìlà àyà òun ló máa fẹ́ Olúwa Ọlọ́run nìkan ṣoṣo. Ó ní pẹ̀lú ọkàn rẹ̀ gbogbo ní kí ó lè ṣe kí ni o kó lè ní ìyè. Nígbà tọ́lọ́run bá kọ àwọn nílà àyà wọ́n lè ní ìyè. Tọ́lọ́run bá kọ àwọn nílà àyà tó ń dá Ọlọ́run mọ̀ wọ́n lè ṣe rere. Ẹ̀wọ̀n Olúwa sì yìí kí ló mú wa jẹ ọlá Jésù gbogbo àwọn nǹkan tá à ń rí yẹn àwọn tá a wà ní pẹ̀lẹ́ torí pé à ń ṣe kí ni o a dá Jésù ẹ̀ mọ̀. Àwọn ọmọ wa náà nílò ẹ̀, a dẹ̀ lè dá ṣe láì jẹ́ pé mímọ́ ṣe kí ni o ó wọnú ọkàn torí pé Ọlọ́run ló ní ọkàn ọba àtìjọ yìí lọ́wọ́. Wọ́n sọ pé bóyá ìkéré láti kékeré náà la gbọ́dọ̀ ṣe kí ni o la gbọ́dọ̀ sọ fún Ọlọ́run pé Olúwa sọ ọkàn àwọn ọmọ mi di ọkàn yín, bá mi gbà wọ́n là fúnra yín, kó sí wọn sọ wọ́n dẹni ìgbàlà pípé.
Ẹ sọ ọmọ mi lẹ́nu.
Tó Ọlọ́run bá wọnú ọkàn tó bá sọ ọ́ dẹni ìgbàlà gbogbo nǹkan tá à ń rí yẹn á ṣe kí ni o a máa rò pé ṣé àwọn ni àbáwọn kan. Ìgbàlà pípé la nílò. Ìgbàlà pípé la nílò. Tọ́lọ́run bá ti kọ́ ń lọ́kàn àyà ó ti tán. Bí ọmọ sísà kan láwọn tá à ń gbàdúrà bí 2 weeks ago náà ni, 2 weeks ago náà ni nígbà tí mo travel. Fúnra ọmọ ìyá ti gbàdúrà gbàdúrà fúnra ni ẹ̀mí mọ́ bá pàdé lójú oorun. Nígbà tí Ọlọ́run tá à ń gbàdúrà ìgbàlà báyìí náà Ọlọ́run bá pàdé lójú oorun. Ẹ bá rí lẹ́tà tó kọ sí ìyá tó bẹ̀ sí ń bẹ ìyá àti bàbá ẹ̀. Ó lóun dẹ̀ ṣetán láti ṣe kí ni o láti máa gbọ́ràn sí Ọlọ́run, ṣetán láti ṣèfẹ́ Ọlọ́run, ṣetán láti máa sin Ọlọ́run pé kó tó wọ́n máa gbàdúrà fóun. Yóò fi tó fi kọ lẹ́tà yẹn àti gbanigba ayé ẹ̀ ti yí padà torí pé Ọlọ́run ó ní ẹ̀kántà pẹ̀lú Ọlọ́run lójú oorun. Ọlọ́run fúnra ẹ̀ kọ́ ní ọkàn àyà. Ọlọ́run fúnra ẹ̀ fọ́ ọkàn òkúta ọkàn ẹ̀. Tí àwọn òbí bá fẹ́ jẹ́ ọmọ wa, bá fẹ́ sinmi lórí wọn, wọ́n nílò ìgbàlà. Gẹ́gẹ́ bí mo dídí rí ni Deuteronomy 30 Ọlọ́run fi fọ̀hàn mí lẹ́yìn ìgbà tí mo ṣiṣẹ́ ọ̀tọ̀ láàárọ̀. Tó dìídì fi hàn mí báyìí, mo rí tán fọ́ ọkọ̀ 30. Ó ní kí n lọ síbẹ̀ pé ká gbàdúrà yẹn kó nǹkan àwọn ọmọ ní okun àyà. Màtá orí kẹsàn-án orí kẹsìmà a nílò ìgbàlà yẹn. Àánú béèrè pé kí la fẹ́ kí nínú ẹ Bible sọ mo fẹ́ lò ó fún mi, ó dẹ̀ ní ibẹ̀ náà àti kìíní àti kejì bẹ́ẹ̀ máa ti rí. Ó lè jẹ́ kí màá tẹ̀ ká lọ síwájú Ọlọ́run. Gbogbo ọkàn òkúta tó ń bẹ nínú ọkàn àwọn ọmọ mi, tí ọkàn òkúta bá ń bẹ nínú ọkàn wọn, tí òbí bá ní kán gba báyìí, tinú wọn yẹn náà máa ṣe. Wọ́n máa rò pé nǹkan táwọn ṣe ráìtì kí dẹ̀ ṣe àwọn because ẹ̀mí tó ń bẹ nínú wọn ni. Àwọn náà máa control òbí. Ìsáde kan tẹ̀sí dé secondary school, nǹkan tó kò sí nǹkan tóbi lè sọ fún wọn, máa rò pé àwọn làwọn gbọ́n jù because kò sí ìgbàlà nínú ọkàn wọn. Tí ìgbàlà bá ń bẹ nínú ọkàn wọn, kó tẹ̀ nídìí kó bí dààmú. Ọmọ tí ìgbàlà ọkàn bá ń bẹ nínú ọkàn ẹ̀ kò nídìí kó bí ṣe máa sọ pé lọ ṣe léyìí.
Lọ gbálẹ̀, lọ ṣe, lọ fabọ́, fúnra náà máa mọ ẹ̀mí yàn ní fún ọ nísinmi, fúnra náà máa mọ nǹkan tó yẹ kó ṣe. Ọmọ tó bá ní ìgbàlà, òbí máa ń nísinmi ni. Ọmọ tó bá ní ìgbàlà, kò sí bó ṣe lè jáde tó, ẹ̀rù oníbà òbí. Ó mọ̀ pé skul tó lọ ló máa lọ, ilé ló dẹ̀ ń padà bọ̀, tó kúrò ní skul yẹn kò ní gbàbọ̀ mìíràn. Èsì tó bá nígbàlà, òbí máa máa káyà sókè, bó ṣe ń pè ní ibi náà máa máa pè lọ́hùn. Ẹ̀wọ̀n àwọn tó wà ní ẹ̀yìn Nàìjíríà tó yẹ pé tó máa jáde lọ kúrò nínú ilé, aṣọ tó máa fi jáde ó ti wà ní báàgì, òbí á dẹ̀ rò pọ́n lọ sí skul, torí pé wọn ò ní kí ni o, wọn ò ní ìgbàlà. Bí ọmọ bá lọ sí skul, tó bá jẹ́ ọmọ tó nígbàlà, á mọ̀ pé torí tòun lòbí ṣe ń ṣe làálàá, kì í ṣe torí òbí. Tó bá fún òbí lọ́jọ́ iwájú, oúnjẹ ọmọ lèèyàn ń jẹ, ṣùgbọ́n kò sẹ́nì kankan nínú wa bọ́lọ̀ ń ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ. Ohun tó máa mú àtàwọn máa jókòó pé tá bá rí ọmọ àní jẹun kò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan wá in the name of Jesus Christ. Ọlọ́run àti fún wa ní ohun ànító àtàníṣẹ́kù. Àwọn ọmọ wa ńgbà tó bá ti dé, wọ́n ti máa fi kún fún wa, á ti máa pọ̀ sí ni. Wọ́n bá ṣe rere tán, wọ́n máa ra mọ́tò fún wa, wọ́n máa kọ́lé, wọ́n máa fún wa lóúnjẹ, oúnjẹ ọmọ ní kò lẹ́nu wa. Ṣùgbọ́n òbí náà gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ ti fún wa, a gbọ́dọ̀ ti ní ọ̀nà ìgbàlà yẹn tí ò ní lè fún òbí ní ìdààmú. Ó tó di pé wọ́n máa ṣe rere. Òbí mìíràn, àìmọye mìíràn tó yẹ pé wàhálà ọmọ yẹn ló máa mú ìyá yẹn máa káyà sókè títí tó máa fi pa ìyá. Mo gbàdúrà gbogbo àwọn tọ́lọ́run fún wa, wọn ò ní gbẹ̀mí wa in the name of Jesus Christ. Tó náà ẹja lọ síwájú Ọlọ́run. Olúwa jọ̀ọ́, gbogbo ọkàn òkúta tó ń bẹ nínú ọkàn àwọn ọmọ mi, Olúwa ẹ fọ́ wẹ́wẹ́, Olúwa ẹ fọ́ wẹ́wẹ́, Olúwa ẹ fọ́ wẹ́wẹ́. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, ẹ̀yin tí ọkàn ọba àtijọ́ ìlọ́wọ́. Gbogbo ọkàn òkúta tó sì bẹ nínú ọkàn àwọn ọmọ mi ni ọmọ ọmọ ọkọ máa yá ọmọ ní Olúwa ẹ fọ́ wẹ́wẹ́, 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 Olúwa ẹ fọ́ wẹ́wẹ́.
Ó wà nínú
Bá mi wọnú ọkàn àwọn ọmọ yìí, mi ò fẹ́ dààmú lórí wọn, mi ò fẹ́, mo fẹ́ nísinmi lórí àwọn ọmọ mi. Ẹ̀yin lẹ fi fún mi ohun ìní náà jẹ́. Olúwa fọ́ gbogbo ọkàn òkúta ọkàn wọn. Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́ àwọn ọmọ mi ní ọmọ ọmọ kọ́ máa yá wọn ní Olúwa fọ́ ọkàn òkúta ọkàn wọn. Gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan bá bẹ ní prayer line ní káwọ̀ òbí lè jẹ oúnjẹ ọmọ, ká lè nífọ̀kànbalẹ̀ lórí ọmọ wa, ká má ṣe kẹ́mi sókè. Olúwa fọ́ gbogbo ọkàn òkúta, àtọkọ ọmọ, àtayá ọmọ, àtọmọ ọmọ, Olúwa fọ́ ọkàn òkúta wọn. Olúwa fọ́ wọn ní ọkàn àyà, Olúwa fọ́ ọkàn òkúta, fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ́ ọkàn ọmọ. Gbogbo ọkàn òkúta nínú ọkàn, Olúwa ẹ fọ́ tútù, Olúwa ẹ fọ́ tútù, Olúwa ẹ fọ́ tútù, Olúwa ẹ fọ́ tútù, Olúwa ẹ fọ́ tútù. Ẹ jẹ́ á sọ fún Olúwa kọ ọkàn ọmọ ní ọkàn àyà. Olúwa nínú àánú rẹ̀, Ọlọ́run ìyanu. Olúwa kọ ọkàn àyà ọmọ wa, Olúwa kọ ọkàn wọn ní ọkàn àyà. Olúwa wọnú ọkàn wọn. Olúwa sọ ẹni ìgbàlà màkàóríkà símà. Olúwa màkàóríkà síntúríkà ṣímà, màkàóríkà síntúríkà ṣímà. Ó yà kọ́ nílà àyà. Olúwa kọ àwọn èso nílà àyà. Olúwa kọ èso ọkàn àwọn ọmọ ọmọ kọ́ máa yá. Olúwa kọ ọkàn wọn nílà àyà. Ìsíríkà oríkà síntà màkàóríkà, àwọn ọmọ mi ó nílò ìlà àyà rẹ̀. Ẹ̀mí mímọ́ la ọkàn kọjá. Olúwa la ọkàn ní kọjá. Olúwa kọ́ ní ìlà àyà. Olúwa kọ ọmọ kọ̀ọ̀kan nílà àyà lórí òkè yìí, kó lè fún wa nísinmi, kó lè fún wa nísinmi, ká má ṣe dààmú lórí wọn. Olúwa kọ ọmọ ní ọkọ ìlà àyà. Olúwa kọ́ nílà àyà. Olúwa kọ́ nílà àyà. Ẹ jẹ́ máa béèrè fún ẹ̀jẹ̀ ìgbàlà. Ó yá máa ṣàn nínú ọkàn àwọn ọmọ mi. Ẹ̀jẹ̀ ìgbàlà ó yá máa ṣàn nínú ọkàn wọn. Ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní ẹ̀jẹ̀ ìgbàlà máa ṣàn, máa ṣàn, máa ṣàn, máa ṣàn, máa ṣàn, máa ṣàn. Ká lè nísinmi lórí àwọn ọmọ yìí. Ẹ̀jẹ̀ ìgbàlà ó yá máa ṣàn nínú ọkàn wọn. Ẹ̀jẹ̀ ìgbàlà ó yá máa ṣàn nínú ọkàn wọn. Kí ìsinmi kó lè jẹ́ tiwa lórí àwọn. Ẹ̀jẹ̀ ìgbàlà ó lè máa ṣàn nínú ọkàn wọn. Ẹ̀jẹ̀ ìgbàlà ó lè máa ṣàn nínú ọkàn àwọn ọmọ wa. Ẹ̀jẹ̀ ìgbàlà máa ṣàn, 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 máa ṣàn. Makauri kazuntori kashima, makauri kazuntori kashima, makauri kazuntori kashima. Esari kauri kazuntori kashima, kauri kazuntori kashima, kauri kazima. Jésù Kristi Olúwa wa. Amen. Nǹkan tá a máa ń béèrè ní wákàtí, Olúwa kéka àwọn ọmọ mi kó ní ẹ̀káńtà pẹ̀lú rẹ̀. Ẹ̀wọ̀ ọmọ tí kò sọ yẹn nígbà kò sí ní ibi táwọn òbí ẹ̀ wà o. Ṣùgbọ́n gbà tó ní ẹ̀káńtà pẹ̀lú Ọlọ́run fúnra ẹ̀ ló kọ lẹ́tà tó tẹ nǹkan sínú fóònù.
Sí ìyá lọ́tọ̀, sí bàbá lọ́tọ̀. Ìgbà tó ń tẹ̀ send ẹ̀ sí, mo wá wò pé ah, this is God. Àtìgbà yẹn ló dé ti change. Olúwa jẹ́ kí àwọn ọmọ mi kan ní encounter pẹ̀lú yín. Tí àwọn ẹ bá ní encounter pẹ̀lú ara ẹni, pẹ̀lú Ọlọ́run, tí ọ̀rẹ́ kan bá fẹ́ ṣì wọ́n lọ́nà, wọn ò ní bá rìn. Fúnra náà máa mọ̀ pé ilé òṣù ọ̀rẹ́ tó yẹ kán bá rìn. Fúnra wọn ni, kò ní ìdí kò bí sọ fún wọn. Fúnra wọn ní délé náà bá ti mọ̀ pé eléyìí òun ṣọ̀rẹ́ tó yẹ kí n bá rìn. Bóyá àwọn tó ti dàgbà, tọkùnrin kan bá fẹ́ fẹ́ nǹkan kan yìí, kí lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ní encounter pẹ̀lú Ọlọ́run, ẹ̀mí máa ti sọ fún wọn pé kì í ṣe ẹni tó yẹ kó fẹ́, wọn ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, wọn ò ní ṣìrìn. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run àlà, jẹ́ kí àwọn èso mi ní encounter pẹ̀lú ẹ̀yìn Ọlọ́run. Fúnra yín ẹ farahàn wọn lójú olójàlá, ẹ bá mi gba ọmọ mi là. Fúnra yín lójú olójàlá, fúnra yín ẹ bá mi kọ sí wọn, jẹ́ kó ń dá yín mọ̀, jẹ́ kó ń dá yín mọ̀. Ó yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù.
Ní agbára jẹ́ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, jẹ́ ká ọmọ mi kan ní encounter pẹ̀lú ẹ̀yìn Ọlọ́run.
Ní
Ọmọ ọmọ kan máa ya mọ́ ní Olúwa, jẹ́ kó ní encounter pẹ̀lú ẹ̀yìn Ọlọ́run. Olúwa kọ sí wọn, jẹ́ kó ń dá ẹ̀yìn Ọlọ́run mọ̀, jẹ́ ká ọmọ mi dá yín mọ̀. Olúwa bá mi dá wọn mọ̀. Olúwa jẹ́ bàbá fún wọn. Olúwa jẹ́ bàbá fún wọn, jẹ́ kó jẹ́ Olúwa bá mi sọ́n di ọmọ. Ọmọ nǹkan máa yá mọ́ ní lórí Olúwa wọn lọ́run má jẹ́ bá mi kọrúkọ sínú ìwé ìyè. Ní ọjọ́ ìkẹyìn ohun mi ò mọ̀ rí, má jẹ́ ó fọ́ sáwọn èso mi. Olúwa farahàn lójú olójàlá. Ẹ̀mí ẹ gbàdúrà yẹn. Tó bá lè tó lọ bá farahàn, ó ti tàn. Ìsinmi máa jẹ́ tiwa, àjọjọ mọ́. Àwọn ọmọ yẹn ò ní darapọ̀ mọ́ ayé, ayé ò ní darapọ̀ mọ́ wọn. Olúwa fún àwọn mi ní encounter pẹ̀lú ẹ̀yìn Ọlọ́run. Ẹ farahàn àwọn èso mi. Ọmọ ọmọ kan máa yá mọ́, ẹ farahàn lójú olójàlá. Jẹ́ kó lè máa ṣèfẹ́ ẹ̀yìn Ọlọ́run. Kí ayé kó máa ṣe wọ́n dààmú mi. Olúwa jẹ́ kó ní encounter pẹ̀lú gbogbo àwọn orí òkè yìí. Ọlọ́run má jẹ́ kó ní encounter pẹ̀lú ìfarahàn wọn. Jẹ́ kó ní ẹ̀yìn Ọlọ́run mọ̀. Ẹ̀jẹ̀ ìgbàlà máa ṣàn nínú ọkàn wọn. Gbà wọ́n là pátápátá. Jẹ́ káwọn òbí láyọ̀ lórí àwọn èso wa yìí. Ọlọ́run májẹ̀mú. Òbí kọ̀ọ̀kan tó ń bẹ lórí òkè gbógunmi tí Nàìjíríà tòkè òkun ní, jẹ́ kí àwọn ọmọ wa kó ní encounter pẹ̀lú yín. Káyé kó má ṣe kó dààmú wa. Tó bá ní encounter pẹ̀lú yín, ẹ máa jẹ́ bàbá fún, ẹ máa jẹ́ ọmọ yín. Gbogbo ìkàkà tó ní ṣẹlẹ̀ wọn lórí. Olúwa jẹ́ kó ní encounter pẹ̀lú yín. Ṣera yín lógo nínú ayé àwọn èso wa. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa.
Ní orúkọ Jésù, ní orúkọ
Amen. Amen. Jesus name. Bẹ́ẹ̀ ni ó sì rí. Àṣẹ ìgbàlà pípé Olúwa gbé wọ̀ wọ́n. Gbogbo àwọn ọmọ wa pátá àti ti Nàìjíríà tó òkun. Ọlọ́run asọ́ndẹ̀ ní ìgbàlà. Ẹ̀jẹ̀ ìgbàlà máa ṣàn nínú ọkàn wọn. Olúwa bá mi kọ orúkọ wọn sínú ìwé ìyè. In the mighty name of Jesus Christ. Ẹ jẹ́ á súre fún wọn láàrin ìṣẹ́jú kan. Kábíyèsí máa súre fún wọn. Ohun tá a fẹ́ kọ́ dà, ohun tó fẹ́ ṣe, ká súre fún ìṣẹ̀dá wọn. Àwọn náà bẹ́ẹ̀ sì máa súre fún ara pé ìgbà táwọn ọmọ ẹ̀ bá máa dẹni gíga, a ò gbọ́dọ̀ ṣe kí ni o, a ò gbọ́dọ̀ di ẹni àwátì. Olúwa bá mi fàánú gbé àwọn ọmọ mi lọ síbi gíga. Jẹ́ káwọn ọmọ mi kọ́ ṣeré ló jẹ́ mímí, jẹ́ kán dẹ ńlá, kán dẹni gíga. Ó yẹ jẹ́ máa sọ tẹ́lẹ̀ fún ayé wọn ní orúkọ Jésù. Ọlọ́run àánú o, Ọlọ́run àánú o, Ọlọ́run àánú, Olúwa bá mi rọ̀jò àánú rẹ sínú ayé àwọn èso mi. Ọmọ wọn kọ́ máa yá ọmọ ní Olúwa rọ̀jò àánú tó fi ń bí sí, tó fi ń rẹ̀ sí, tó fi ń lọ síbi gíga, tó fi ń dẹni gíga lórí lálẹ́, tó fi ń rí ògo wọn lò. Olúwa bá mi rọ̀jò àánú yẹn lé wọn lórí. Mo fẹ́ káwọn ọmọ mi máa fọ̀ níbi gíga. Àwọn tó tí máa rí, ẹ sọ fún wọn pé Olúwa bá mi yàn fún wọn fúnra yín. Ẹni bí ọkàn ẹ̀yìn Ọlọ́run bá mi yàn fún àwọn tó ti máa rẹ̀ já sọ fún wọn pé Olúwa bá mi fàánú gbàkóso ìgbéyàwó àwọn ìdílé àwọn ọmọ yìí. Jẹ́ kí ẹ̀yin Ọlọ́run wà nínú ìgbéyàwó wọn. Ẹ jẹ́ abẹ́sí máa sọ tẹ́lẹ̀ èyí tó ń wáṣẹ́, ẹ sọ fún Ọlọ́run, Olúwa bá pèsè rẹ fún àwọn tó wà nílé ìwé. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa fún Ọlọ́run yọ Ọlọ́run tó máa fi ṣàṣeyọrí. Olúwa bá wa túlé wọn lórí. Olúwa túlé àwọn ọmọ yìí. Olúwa túlé wọn lórí. Olúwa túlé wọn lórí. Àwọn ọmọ yìí Ọlọ́run yẹn jẹ́ ká máa gbọ́ níbi gíga. Wọ́n máa mọ wọn kọ́ máa ya mọ́ ní Olúwa ẹjọ́ fọ́ níbi gíga sẹ́. Àmà káórí kẹsìntà kákòókò mà káórí kẹsìntòrí kẹsìmà. Gbogbo ọ̀dà ọ̀dà àwọn tó yọrí sí rere. Màkúrí kẹsìmà káórí kẹsìmà. Ilẹ̀kùn àánú jẹ́ kó ṣí fún wọn. Àánú jẹ́ kó fọ́ nínú ayé wọn. Jẹ́ kí n máa gbúrò wọn sí rere. Ẹ jẹ́ ká gbàdúrà fúnra pé gbà sí rere àwọn ẹ̀ máa dé, mi ò gbọ́dọ̀ dẹni àwátì. Káórí kẹsìntà kórí kẹsìmà káórí kẹsìmà. Mi ò gbọ́dọ̀ máa gbélé wòde.
Ẹrù tábí ọmọ tuntun gbọ́dọ̀ kí á bá mi mọ́ dé títí ọdún yìí máa fi parí, mi ò gbọ́dọ̀ sọ rere nù. Ẹ sọ fún Ọlọ́run, ayé ò gbọ́dọ̀ sọ ayọ̀ mi dìbànújẹ́.
Fún mi.
Ayọ̀ mi ò gbọ́dọ̀ sọ dìbànújẹ́.
Olúwa yóò sọ
Ẹ jábẹ̀ máa sọ fún Ọlọ́run.
ẹkún mi fún mi.
Gbọ́dọ̀ ṣe lórí àwọn èso mi.
Dáàbò
Mi ò gbọ́dọ̀ bànújẹ́ lórí àwọn ọmọ mi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ayé ò gbọ́dọ̀ fi wọ́n dààmú mi.
Jẹ́ kí ó gba àwọn ọmọ mi
Mi ò gbọ́dọ̀ fẹ́ gba oúnjẹ lọ́wọ́ ọmọ. Nígbà tí rí àwọn adé, mi ò gbọ́dọ̀ dẹni àwátì. Mi ò gbọ́dọ̀ ṣiṣẹ́ fẹ́lòmíràn láti jẹ́, ò gbọ́dọ̀ dúró ìṣẹ́jú kan fún mi. Olúwa gbọ́dọ̀ lórí ọ̀fẹ́ láti jẹ oúnjẹ ọmọ.
Ní orúkọ
Bẹ́ẹ̀
tèmi ní ìṣàánú jẹ́ káàánú rẹ kó jẹ́ ti tèmi.
Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire. Bẹ́ẹ̀ ni ó rí aṣẹ́run tí kò ṣe yí padà lórúkọ tó bá àti tọmọ àti tẹ̀mí mọ́. Bá ṣe wí létí òun lòun ò ṣe. Bá ṣe wí létí ọmọ yẹn ló dé létí Ọlọ́run gangan, bẹ́ẹ̀ ni kọ́lọ́run kó ṣe fún àwọn ọmọ wa, kán dẹni ìgbàlà, kọ́lọ́run kọ́kọ́ ní àlàyà, kán wúlò fún Ọlọ́run, kán wúlò fúnra wọn, kán wúlò fóbìí in the name of Jesus Christ. Àdẹnumọ sàrà àwọn yẹn o, àní sunkún lórí wọn. Ìròyìn ayọ̀ la máa gbọ́ lórí ayé wọn. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì la gbàdúrà. Amen.
Àmín.
Amen. Jesus fire. Ìjà gbàdúrà fún àwọn ọmọ iná náà ní gbogbo àwọn ọmọ orí òkè tí Nàìjíríà tó kókó ní. Ìjà sọ fún Ọlọ́run, Olúwa rọ̀jò ìgbàlà sínú ọkàn gbogbo wọn, ìjà náwó sí wọn. Gbogbo òbí tó ń bẹ lórí òkè ò gbọ́dọ̀ dààmú lórí àwọn èso wa. Olúwa sọ àwọn adẹnigbàlà. Dáàbò rẹ bò wọ́n, ẹ̀jẹ̀ rẹ kó máa ṣàn nínú ayé wọn. Mú wọn ṣeré ló lálàyé, jẹ́ ká máa gbúròó gba àwọn ẹ̀ níbi gíga. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn ọmọ orí òkè ilé lọ́wọ́. Olúwa wọ̀ wọ́n ní agbára, àṣẹ ìgbàlà tó wọnú ọkàn wọn. Olúwa kọ́ wọn ní ìlàyà, ìlàyà ìgbàlà pípé. Olúwa fi kọ́ wọn ní ìlàyà, sọ wọ́n dẹni ìgbàlà, já máa gbúròó níbi gíga, jẹ́ kọ́run ìgbàlà kó sílé wọn lórí. Ẹ̀jẹ̀ ìgbàlà máa ṣàn nínú ayé wọn. Gbogbo ọkọ̀ òkúta, Olúwa ẹ fọ́ tútú. Olúwa sọ wọ́n di ọmọ, jẹ́ bàbá fún wọn. Gbogbo àwọn ọmọ orí òkè yìí, Olúwa ẹ bá kọ́rọ́kọ́ sínú ìwé ìyè tí mú wọn ṣeré ló làlàyé, já máa gbọ́ níbi gíga. Pín wọn níyà pẹ̀lú ọ̀rẹ́ ẹbí. Olúwa fúnra ẹ máa tọ́ṣiṣẹ́ wọn. Jẹ́ ká máa gbúròó ayọ̀ lórí ayé gbogbo wọn. Má jẹ́ ká fagi lórí orúkọ ẹnikẹ́ni nínú wọn. Ògo ni orúkọ, ẹ̀jẹ̀ ààbò kó ṣàn lórí wọn. Ẹ̀yin ọmọ gbogbo ilẹ̀ máa bá kẹ́ Happy New Year in the name of Father and Son and Holy Spirit. In Jesus' name we pray. Amen, amen, amen. In Jesus' name, fire. Praise God. Our Lord is good all the time. Jẹ́ gbàdúrà gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ àtàwọn tó wà nínú oyún, k'Olúwa kó bá wa sọlẹ̀ mọ́rẹ́ sínú wọn. Kí gbogbo àwọn ńlá bọ́yìn, gbogbo àwọn ọmọ wa lórí òkè yìí káwọn náà kọ́ ṣe kí ni o, wọ́n gbé ọmọ jó, káwọn tó wà nínú oyún kan sọ̀ láyọ̀ àtàlàáfíà. Àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lórí òkè ilé yín lọ́wọ́. Ẹ̀mí mọ́ bá wa wọnú ayé wọn, sọlẹ̀ oore sínú wọn. Gbogbo ọkàn òkúta, olú gbogbo agbára òkùnkùn nínú wọn, Olúwa ẹ fọ́ dànù. Gbogbo igbá òkùnkùn nínú wọn, Olúwa ẹ fọ́ tútú. Gbogbo tó yẹ kán ti lóyún, Ọlọ́run ìyanu, Olúwa ẹ yọ kúrò. Olúwa bẹ̀ wọ́n wò. Àwọn tó wà nínú oyún bá wa sọ láyọ̀ àtàlàáfíà, jẹ́ ká gbóhùn ìyá, jẹ́ ká gbóhùn ọmọ. Ìpinnu òkú má jẹ́ ọ̀ṣẹ́ lórí ẹnikẹ́ni lórí òkè yìí. Ìròyìn ayọ̀ ní ká máa gbọ́ lórí ayé ẹnikẹ́ni nínú wọn. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Nígbà gbàdúrà fún àwọn tó ń ṣe kíni, àwọn tó ń wáṣẹ́, àwọn tó nílò iṣẹ́ àtàwọn tó nílò, tó ń ṣe business, kọ́lọ́run kó dá lé wọn. Àwọn tó ń wáṣẹ́, kọ́lọ́run kó lànà iṣẹ́ rere fún wọn. Iṣẹ́ tó ju ìwé tó ń kà lọ àpá, kọ́lọ́run kó là fún wọn. Kọ́lọ́run kó fi àánú pèsè iṣẹ́ rere fún àwọn tó ń ṣe business, k'Olúwa kó dá lé business wọn, kí business wọn kó di ńlá. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Àfi àwọn tó ń ṣiṣẹ́ lé ń lọ́wọ́, àwọn tó ń wáṣẹ́ náà, àwọn ọmọ yìí, Olúwa bá pèsè iṣẹ́ rere fún wọn. Gbogbo ẹni tó ń wáṣẹ́ lórí ìṣúrẹ́lẹ̀, Olúwa iṣẹ́ rere bá lànà iṣẹ́ rere fún wọn. Àwọn ní business, Olúwa bá dálé iṣẹ́ wọn, bá dálé business wọn, sọ business wọn di ńlá. Ẹnikẹ́ni nínú àwọn ọmọ ìmájọ májọ ṣaláìní, Olúwa fúnra ẹ darapọ̀ mọ́ wọn. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Àwọn tó ń wọkọ̀ àtaya lélẹ̀, Kọ́lọ́run kó bá a dá lé wọn. Àwọn tó tẹ̀sí márùn nínú wọn, kọ́lọ́run kó dá lé ìgbéyàwó wọn. Àwọn tó yìn wọ́kọ, kọ́lọ́run kó pèsè ọkọ rere fún wọn. Àwọn tó ti tó ní, k'Olúwa kó pèsè ọkọ aya fún wọn. Àwọn tí márìjì ó dẹ̀ wà lọ́nà tí ìdíwọ́ dènà kan jẹ́ kó ti wá símúṣẹ, kọ́lọ́run kó pa wọ́n lẹ́nu mọ́. Ẹjẹ́ àgbà papọ̀ ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfa àwọn tó ti márì nínú àwọn ọmọ ilé yín lọ́wọ́. Olúwa, ìgbéyàwó má jò dàrú, ayé má jò túká, ìpinnu òkú má jò túká, ìwà wọn má jò túká. Àwọn tó ń wọkọ̀ àtàyà tó yẹ tó ti tó lọ́kọ, Olúwa ẹ pèsè ọkọ rere fún wọn, Olúwa ẹ pèsè aya rere fún wọn, Olúwa dá wọn lóhùn ayọ̀. Àwọn tó fẹ́ ṣe wẹ́ẹ̀dì tó ṣẹ̀ṣẹ̀ ń dá wọn dúró, Olúwa bá gbogbo ìpinnu òkùnkùn tiẹ̀ tú ìpinnu òkùnkùn ká túká. Ọlọ́run májẹ̀mú, jẹ́ kí ìgbéyàwó èkó wá símúṣẹ, mú ọwọ́ òkùnkùn kúrò. Olúwa gbàkóso ní ọjọ́ ìgbéyàwó àwọn yìí. Àfẹ́ kí ọmọ wa kọ̀ọ̀kan kó wà nílé. Olúwa, àfẹ́ kó dálé mọ́ṣọ́, àfẹ́ kó wà nílé bàbá tó ti tó lọ́kọ, àfẹ́ kí wọ́n máa kọjá 25, 26 nílé àwa nínú ilé wa.
Jésù, Ọlọ́run ayérayé, Olúwa dáwọ́, Olúwa dáwọ́,
Ẹ̀mí mọ́ bá máa yàn fún wa lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n yàn fún wọn, yàn fún wọn, yàn fún wọn.
Ọlọ́run alààyè, Olúwa Olúwa yàn, Olúwa yàn, Olúwa orúkọ Jésù, Olúwa yàn, Olúwa yàn.
Àwọn tó ti àwọn ọkùnrin bá yàn fún wọn. Egun eléegun má jọ gbégun eléegun. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Amen. Amen. Jesus name fire. Ìyá gbàdúrà fún
Orúkọ Jésù Olúwa.
àwọn tó ń ti tàbí tó ń fàlì fún lórí òkè yìí, àti àgbàlagbà àtọmọdé ni. Àwọn tó ti ṣe interview, kọ́lọ́n kó gba lẹ́tà wọn fún wọn, kó gba ike wọn fún wọn. Àwọn tó ti ṣe, kọ́lọ́n kó approve ẹ̀, kí gbogbo ẹni gbogbo àwọn tó ń retí lẹ́tà ayọ̀, Olúwa fi lẹ́tà ayọ̀ nìkankan lé wọn lọ́wọ́. Ó yẹ ẹja gbàdúrà fún wọn ní orúkọ Jésù.
Jésù, Jésù,
Ayérayé Ọlọ́run má jẹ́ gbogbo àwọn tó ti ṣe interview, ẹ̀mí mọ́ Ọlọ́run má jẹ́ mọ́.
Orúkọ Jésù.
Olúwa gba ike wọn fún wọn, gbà fún wọn, gbà fún wọn. Ìdíwọ́ dènà, Olúwa mú kúrò. Àwọn tó ṣe ń retí lẹ́tà ní Ọlọ́run yẹn bá approve ẹ̀. Ìdíwọ́ dènà tó ń rí tó dín lẹ́tà yìí lọ́wọ́, Olúwa mú kúrò.
Every application, Olúwa dáwọ́, Olúwa dáwọ́, Olúwa dáwọ́, Olúwa dáwọ́, Olúwa dáwọ́, Olúwa dáwọ́,
Olúwa gba lẹ́tà yẹn nìkankan fún wọn nílùú kọ̀ọ̀kan tẹ́nì kọ̀ọ̀kan wà. Lẹ́tà ayọ̀, Olúwa gbà fún wọn, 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 gbà fún wọn.
Olúwa dáwọ́, Olúwa dáwọ́,
Jésù Kristi Olúwa wa.
Olúwa dáwọ́, Olúwa dáwọ́, Olúwa dáwọ́.
Amen.
Amen.
Ẹ yá gbàdúrà fún àwọn ọmọ tí táwọn ìwà kéékèèké kan ṣì ń bẹ nínú ayé wọn, kẹ́mi mọ́ kó wọnú ayé wọn, kọ́lọ́n kó kọ́ nílà àyà wọn gbọ́dọ̀ da òbí láàmú mọ́. Gbogbo àwọn ọmọ ẹ̀kọ́ lọ́n kó sọ́ńdẹ̀ ní ìgbàlà, kí òbí kó láyọ̀ lórí wọn. Gbogbo ẹ̀mí ọmọ ìta, k'Olúwa kó dáná sun nínú ayé wọn. Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù.
Orúkọ Jésù,
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé
Ní
Jésù, gbogbo àwọn tó sì ní ìgbà nínú ọkàn wọn, àyà wọn, Olúwa fọwọ́ Olúwa wọnú ayé wọn ní orúkọ Jésù.
Ọlọ́run má jẹ̀wọ́, Ọlọ́run aláṣepé, Olúwa ẹ ṣàṣepé nínú ayé gbogbo àwọn ọmọ yìí. Olúwa kọ́ wọn nílà àyà, Olúwa ẹ sọ ọ́ dẹni ìgbàlà, Olúwa ẹ fọ́ gbogbo ọkàn kúta nínú ọkàn wọn. Gbogbo ìwà tó wù tó fi ń da òbí láàmú, Olúwa ẹ fà á tó ti gbòǹgbò tí gbòǹgbò nínú ayé wọn.
Give them the heart of flesh, not the heart of stone.
Olúwa jẹ́ kó ní ẹ̀káńtà pẹ̀lẹ́yìn Ọlọ́run.
In the name of Jesus.
Olúwa gbà wọ́n là, sọ wọ́n dẹni ìgbàlà, sọ wọ́n dẹni ìgbàlà, jẹ́ kó rí ògo wọn lò.
Olúwa bá wọn pàdé, Olúwa bá wọn pàdé, wọ́n bá wọn pàdé. Olúwa wá ayé wọn rí, Olúwa wá ọkàn wọn rí.
Arógbogbò jẹ́ má jẹ́ ògbógo wọn jẹ́, ṣàánú fún wọn, jẹ́ káwa òbí lè yìn ọ́ lógo lórí wọn.
Ní orúkọ Jésù, Olúwa rẹ̀ wọ́n lọ́kàn, Olúwa rẹ̀ wọ́n lọ́kàn, Olúwa rẹ̀ wọ́n lọ́kàn, Olúwa bá wọn pàdé, bá ayé wọn pàdé.
Jésù Olúwa wa.
Àmín.
Amen. The last one ni pé àwọn tó ń sick nínú àìsàn kan tàbí kejì, Ọlọ́run ìwòsàn fúnra ẹ̀ kó wò wọ́n sàn. Gbogbo ohun tó nílò tó bá ti bàjẹ́ ní ohun àtàrà wọn, k'Olúwa kó ṣe kí ni, kó pààrọ̀ ẹ̀. Ó ní sàn lọ́run. Kí Ọlọ́run fúnra ẹ̀ kó wọnú ayé wọn, kó ṣàṣepé nínú ayé wọn, kó ṣègbàlà nínú ayé wọn. Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù.
Jésù, Jésù náà
Ọlọ́run ìgbàlà, Ọlọ́run ìgbàlà, Ọlọ́run ìgbàlà, Olúwa ẹ bẹ̀ àwọn ọmọ yìí wò.
Ọlọ́run ìyanu, Olúwa wò wọ́n, Olúwa
Ọlọ́run ìwòsàn látorí tẹ̀ wá, Olúwa ẹ wò wọ́n sàn.
wọ́n wò you are the balm of Gilead, Olúwa wò wọ́n, Olúwa wò wọ́n nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara, Olúwa wò wọ́n nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara, Olúwa wò wọ́n nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara, Olúwa wò wọ́n, Olúwa mú kúrò lọ́wọ́ àìsàn, Olúwa mú wọn kúrò lọ́wọ́ àìsàn, Olúwa mú wọn kúrò lọ́wọ́ àìsàn, Olúwa mú wọn, Olúwa mú wọn, Olúwa rẹ̀ wọ́n, Olúwa rẹ̀ wọ́n, Olúwa rẹ̀ wọ́n, Olúwa wò wọ́n, Jésù, Jésù, Lord,
Ohun tó nílò àtúnṣe nínú omi ara bá a túnṣe, ohun tó nílò àtúnṣe nínú ọkàn bá a túnṣe, èyí tó nílò àtúnṣe nínú ohùn wọn, Olúwa bá a túnṣe. Olúwa tú ohùn wọn sílẹ̀. Èyí tó nílò láti pààrọ̀ ẹ̀jẹ̀, Olúwa pààrọ̀ ẹ̀jẹ̀. Ẹ̀mí mímọ́ Ọlọ́run àlà ẹni pàtì lọ́rùn ẹnu ayé àwọn yìí kọjá. Àfẹ́ àná dànù lórí wọn. Ọlọ́run má jẹ́ ẹ̀jẹ̀ Jésù tí kì í lóògùn, ẹ̀jẹ̀ Jésù tí kì í lóògùn, tí kì í ṣe operation, Olúwa tú lé wọn lórí, tú sínú òun wọn, tú sínú ẹ̀jẹ̀ wọn, tú sínú ayé wọn, tú sínú ọpọlọ wọn. Jẹ́ kí gbogbo àwọn èèyàn kó gba ìwòsàn.
Olúwa jẹ́ kó rí ìwòsàn, Olúwa jẹ́ kó rí
Àṣẹ ìwòsàn wípé kó wọnú ayé àwọn èèyàn yìí, ká lè yàn, ká lè gbé ìgà.
ìwòsàn, Olúwa jẹ́ kó rí Olúwa wò wọ́n, Olúwa wò wọ́n, Olúwa gbé wọn kúrò nínú ìlera, kúrò nínú àìlera.
Gbogbo ẹnikẹ́ni táàmì ibi ní ń bẹ nínú ayé, Olúwa ẹ fà á tu kó dáná sun nínú ayé ọkùnrin, nínú ayé obìnrin, nínú ayé àgbà. Olúwa ẹ wo gbogbo ẹnìkọ̀ọ̀kan tó wà lórí inú ìwé, Olúwa ẹ wò wọ́n sàn.
Lórúkọ Jésù, Olúwa wò wọ́n, Olúwa wò wọ́n, Olúwa wò wọ́n.
Ọlọ́run ìwòsàn wò wọ́n sàn. Ògo ní forúkọ yín.
Lórúkọ Jésù, Olúwa dáwọ́lé, Olúwa dáwọ́lé.
Jésù Kristi Olúwa wa.
Amen.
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 Amen. In Jesus' name. Fire. Ìjẹ́ bá mi nawọ́ sí àwọn èèyàn yìí. Ìwé mọ́ sọ pé ẹni tó bá oníkẹ́ni tó bá fẹ́ rere Jerusalem yóò ṣe rere. Gbogbo àwọn tọ́lọ́run lò lórí òkè yìí tó jẹ́ kí tó jẹ́ tó ń bá ní orí òkè pàdé, kọ́lọ́run kó bá ní wọn pàdé, kọ́lọ́run kó túlẹ̀ kó ṣílẹ̀kùn àánú lé wọn lórí, kọ́lọ́run kó náwó agbára ìbùkún sínú ayé, kọ́lọ́run kó rọ̀jò ìbùkún sínú ayé gbogbo wọn. Ó yẹ ẹja gbàdúrà fún wọn ní orúkọ Jésù.
Jésù, Jésù,
Ayérayé Ọlọ́run májẹ̀mú gẹ́gẹ́ bí ẹni ká ṣe gbàdúrà gbogbo àwọn èèyàn yìí, ẹ̀mí mọ́ ṣílẹ̀kùn àánú lé wọn lórí.
àpèjì lé lọ́wọ́ ní orúkọ Jésù.
Olúwa ṣílẹ̀kùn ìbùkún lé wọn, àtàwọn àtọmọ àti ilé wọn, bó ṣe ń bá lẹ́yìn Ọlọ́run pàdé.
Olúwa ṣílẹ̀kùn láàárọ̀ lórúkọ
Olúwa ṣe ohun má gbàgbé nínú ayé wọn, ṣe nínú ilé wọn, ṣe nínú ìdílé wọn.
Olúwa jẹ́ lórúkọ Jésù. Má ìbùkún Olúwa dáhùn lórúkọ Jésù.
Ọ̀run kó ṣílẹ̀kùn lé yín lórí, ọ̀run ìbùkún k'Olúwa kó ṣí lé yín lórí, ọ̀run àánú k'Olúwa kó ṣí lé yín lórí, ọ̀run ìgbéga k'Olúwa kó ṣí lé yín lórí.
Olúwa bá ènìyàn pàdé ní orúkọ Jésù. Lórúkọ Jésù. Shower blessing be upon them in the name of Jesus.
Gbogbo ẹ̀yin èèyàn ẹ̀ ní ṣaláìní ohun tó dára. Ọdún ayọ̀ ní gbogbo owó yìí máa ṣe in the name of Jesus Christ.
Lórúkọ Jésù. Ààbò Olúwa jẹ́ kó wà lórí lórúkọ Jésù.
Gbogbo ẹnikẹ́ni lórí òkè yìí, Ọlọ́run fúnra ẹ̀ kó bùkún ọmọdé, àgbà, ọkùnrin, arúgbó, in the name of Jesus Christ.
Olúwa wá lọ́ra mú in the name of Jesus.
Àní ṣaláìní ohun tó dára in the mighty name of Father and Son and Holy Spirit.
Hallelujah.
Jẹ́ káwọn òbí béèrè ohun tá a fẹ́ láàrin ìṣẹ́jú kan. Olúwa ṣọ́ báyìí fún mi. Màkà orúkọ tó orúkọ ṣẹ́mi. Isiri kaurika zanta korika barika zanta orika jema kaurika zanta orika jema. Isiri kaurika zanta kakukuma kaurika zanta orika jema. Isari kaurika zanta orika jema kaurika zanta orika jema kaurika zanta orika jema. Isiri kaurika jema kaurika zema. Jésù Kristo Olúwa wa. Amen. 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 Jesus' name fire. A ní yá alẹ́ nìkan tó ní prayer request ká tó lọ ṣe ọ̀rọ̀. Adé yìí máa gbàdúrà fún mi. Prayer request bí a lórí ọmọ kan tàbí lórí nǹkan kan. Ó lọ ṣe bá mi gbàdúrà fún mọ́mì wa kan. Mọ́mì ayé ọmọ wọn, gbogbo ipá ètò òkùnkùn lórí ìdílé yẹn k'Olúwa kó fọ́ tútú lórí ìdílé ọmọ wọn. K'Ọlọ́run kó fọ́ gbogbo ipá àti ètò òkùnkùn fọ́ tútú, kẹ́mi mọ́ kó gba gbogbo. Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo ipá àti ètò òkùnkùn lórí ìgbéyàwó ìdílé yìí, Olúwa ẹ fọ́ tútú. Ẹ̀mí mọ́ fọ́ tútú, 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 fọ́ tútú. Olúwa fọ́ tútú, Olúwa gbàkóso ìdílé yìí, Olúwa gbàkóso ìdílé yìí, Olúwa gbàkóso ìdílé yìí. Sọ ìmọ̀ òkùnkùn ọ̀tá dasán lórí ìdílé yìí. Olúwa jẹ́rìí ara yín lórí ìdílé yìí. Gbogbo ẹwọ́ kọ́ lórí ìdílé ọmọ mọ́mì wa yìí, Olúwa sọ dasán. Olúwa gún wà lórí ìdílé yìí, Olúwa ṣera yín lógo. Jẹ́ ká jẹ́rìí, jẹ́ ká gbé yín ga. Olúwa jáde, jẹ́ ká gbé yín ga. Tó ìdílé yìí padà, ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Orúkọ Jésù. Ẹ jẹ́ ká mú omi wa já. Ìjọ fi ìtara gbàdúrà fún Pétérù. Bá ṣe fi ìtara gbàdúrà gbogbo àwọn èèyàn àti ìdílé yẹn, ogun kò fi àṣẹ dáhùn. Ẹ̀jẹ̀ Jésù kò ṣèdí díẹ̀, iná ìmọ̀ kó rọ ní agbára. Inú Ọlọ́run kò fọ̀ sínú ayé àwa náà, iná orí pẹpẹ k'Olúwa kó fi yí wa ká. Lójú ojú ìgbà k'Olúwa kó bá ohun rere tó ti fi lọ́wọ́ k'Olúwa kó dá padà fún wa. Ẹ̀mí mọ́ ogun tó nílò àtúnṣe k'Olúwa kó túnṣe nínú ayé wa, nínú ayé àmọ́ wa, nínú ilé wa. Ohun tuntun sẹ́ nínú ọ̀sẹ̀ k'Olúwa kó ṣe nínú ilé wa. Gẹ́gẹ́ bí ìlérí Ọlọ́run, ohun tuntun nínú ọ̀sẹ̀ k'Olúwa kó ṣe fún wa, ká gbégbá ọpẹ́. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen. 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 Fire. Wa jáde. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi. Àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi. Èmi níyanu kan, áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi. Àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Mo béèrè fún agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ dáǹdè, ẹ̀jẹ̀ ìṣẹ́gun, ẹ̀jẹ̀ ìgbédìde, ẹ̀jẹ̀ tí ń ṣiṣẹ́ abẹ láì mọ̀ abẹ lọ. Ó yá kó wọnú omi ara wa, kó wọnú omi ọwọ́ wa yìí lọ. Ẹ̀jẹ̀ Jésù ń ṣe ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú omi ọwọ́ wa yìí lọ. Orúkọ Jésù, orúkọ Jésù tí kò ń rí, tó ń gbọ́, tó ń sá, táìsàn rí, tó ń di àwátì.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ó yá wọnú omi ọba ìlọ in the name of Jesus Christ.
Lórúkọ Jésù, lórúkọ Jésù.
Iná orí pẹpẹ ò tí ń jó gbogbo ìforúgbìn òkùnkùn tú. Ó yá wọnú mi lọ, iná orí pẹpẹ, iná orí pẹpẹ, iná orí pẹpẹ, iná orí pẹpẹ, gbogbo ohun tó ń bẹ lọ́wọ́ wa, ó yẹ wọ ọbẹ̀ lọ. Màkàórí oríkà ṣí màkàórí kàzímà, àṣẹ ìwòsàn, agbára ìwòsàn, àṣẹ ìwòsàn, agbára ìwòsàn, àṣẹ ìwòsàn, agbára ìwòsàn, àṣẹ ìwòsàn, agbára ìwòsàn. Gbogbo ohun tó ń bẹ lọ́wọ́ wa, ó yẹ wọ ọbẹ̀ lọ. Omi ọwọ́ wa, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ó yá di orúkọ Jésù, di ẹ̀jẹ̀ Jésù, di iná Ọlọ́run, di agbára Ọlọ́run, agbára ìwòsàn ẹsẹ̀kẹsẹ̀, ó yá kó wọ ọbẹ̀ lọ, ó yá wọ ọbẹ̀ lọ. Agbára tó gbé ọkùnrin Bẹ́sádà yẹn tó gbé dìde lẹ́sẹ̀kẹsẹ̀, bí omi náà bá ṣe ń pọn ayé wa, tó ń pọn iṣẹ́ wa, tó ń pọn ìdílé wa, gbogbo tó ti dòkú nínú ayé ẹ kó máa gbà jíǹde lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Ẹni tó tẹ̀ dùbúlẹ̀ àìsàn mi délé tá a bá ti ń fún lómi ní kó bẹ̀rẹ̀ sí máa dìde ní dùbúlẹ̀ àìsàn lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Olùpọ̀ oró ikú, ẹ̀jẹ̀ Jésù, ó yá fi oró gbogbo oró ọ̀tá nínú ayé wa in the mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Fire. Amen. Ẹ jẹ́ àyà kúrò nínú mọ́tì ká ṣe rọ̀fẹ́. Oore ọ̀fẹ́ o, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa,
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa,
Jésù wa
ọmọ tí Ọlọ́run,
ẹ̀mí ọ̀tọ̀ Ọlọ́run
Johnson,
mímọ́, ó sọ̀kalẹ̀ bí àdàbà, ó máa bá wa gbé, ó sì jìyà,
àti ìfọ̀tẹ̀ ó sọ̀kalẹ̀ bá
Jésù wa lọ ṣubú.
ó pa aláyà àtọkàn mọ́, ọkàn ẹni tó sinmi lé Olúwa.
Jésù wa lọ ṣubú in the name of Jesus.
Nítòótọ́, rere àtàánú yóò máa tọ̀ á lẹ́yìn ní ọjọ́ ayé wa
Amen.
wa lẹ́yìn.
gbogbo, àwa ó sì máa gbé lé Olúwa láyé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen. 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 Jesus.
Amen. Akọmọ̀nà wa, Olúwa yóò dìde.
Olúwa
Lord, arise and have mercy upon me. As time to favor me has come.
Ẹni àkókò tí èmi ti dé nítòótọ́ àkókò náà ti.
Yes, my set time has come. Lord, arise and have mercy upon me.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún màánú torí àkókò tí èmi ti dé nítòótọ́ àkókò náà ti.
Because time to favor me has come. Yes, my set time has come. Lord, arise and have mercy upon me.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún màánú torí àkókò tí èmi nítòótọ́ àkókò
Because time to favor me has come. Yes, my set time has come. Lord, arise and have mercy upon me. Because time to favor me has come.
tí àtìlẹ́yìn mi.
Yes, my set time has come.
In Jesus' fire.
Lord, arise and have mercy upon me.
Àkókò náà ní
Because time to favor me has come. Yes, my set time has come. Lord, arise and have mercy upon me. Because time to favor me has come. Yes, my set time has come.
Amen.
In the name of Jesus.
5 7, hallelujah. Praise God.
Hallelujah.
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 Amen.
Hallelujah.
Our Lord is
Orúkọ rẹ.
Hallelujah.
Lord,
Thank you, Jesus.
Hallelujah.